Ayé ò ẹ ṣeun. Ọba tí ò jẹ́ ayé ó dá mi lóró. Mo jó mo yọ̀ ọ́ nílé rẹ̀ o. Ọpẹ́ yẹ bàbá òye. Olórí ayé.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Ọjọ́ mo yọ̀ ọ́ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Ọkàn mi yìn ọba ọ̀run. Aláàbò rẹ̀ lọ́jọ́ gbogbo. Ọkàn mi yìn ọba ọ̀run. Ẹni tó rà ọ́ padà ọpẹ́ ọpẹ́.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Ọjọ́ mo yọ̀ ọ́ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Hallelujah. Hallelujah.
Mo dúpẹ́ lórí iyọ̀. Mo dúpẹ́ lórí ara mi. Oníṣẹ́ ibi kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Mo dúpẹ́ lórí ẹbí mi.
Hallelujah.
Mo dúpẹ́ lórí ilé mi. Sátánì kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Ọpẹ́ o.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Ọjọ́ mo yọ̀ ọ́ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o? Àìníye ló.
Hallelujah. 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 Ẹ jẹ́ gbàdúrà. Ẹ tó pọ̀ nípa àtagbára, ìwọ ni gbogbo ògo yẹ o. Ìwọ ni gbogbo ọlá yẹ fún. Ìwọ ni gbogbo òyìn ó yẹ níwájú rẹ sẹ́. Fún oore ọ̀fẹ́ tó fún wa. A gbé ọ ga fún àánú tá a rí gbà sẹ́. O ṣé o bàbá mímọ́. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tó dájú. A yìn ọ́ lógo fún ọwọ́ agbára tó fi kàn wá. A yìn ọ́ lógo fún àánú tá a rí gbà. Ọpẹ́ òun pọ̀ jù níwájú Olódùmarè yìí. Ẹgbẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa, Ọlọ́run alààyè sẹ́. Jésù mà ṣeun o. A yìn ọ́. Kábíyèsí, a gbé ọ ga. O ṣé Olúwa o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Kò ń ṣe ọ̀sẹ̀ ọpẹ́ nìkan lèèyàn ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n gbogbo ìgbà ni. Ó sọ náà rẹ̀ pé Psalm 100. Ó ní ká wá sẹ́nu ọ̀nà rẹ̀ pẹ̀lú wọn tọ́pẹ́. Àtàgbára rẹ̀ tún yìnyín. Olóní ká wá o. Bẹ́ẹ̀ kó fi ọpẹ́ yẹn fún. Kábíyèsí, o ṣé o. O ṣé o ṣé o. Fún ọba tí ń gbọ́ àdúrà. Ó Jésù, o ṣé o. Fún ọba tó ń dáhùn àdúrà. O ṣé o nínú ayé mi. Jésù, mo yìn ọ́. Ìwọ ló tó ó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ìwọ ló tó ó bẹ́ẹ̀. Ìwọ ló tó, ẹ̀mí mímọ́. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Jésù ló tó bẹ́ẹ̀.
Jésù ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ìwọ ló tó, tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Mo yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Bàbá ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo dúpẹ́ sá. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Ọmọ Ọlọ́run, lanu kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọpẹ́ òun pọ̀ jù wájú Ọlọ́run. Kó fi gbogbo ayé rẹ dó tó bẹ́ẹ̀ ó ju bẹ́ẹ̀ lọ. Kó fi gbogbo èní bó tiẹ̀ dá ọ, tó fún ọ láǹfààní tó fi jéwúrẹ́. Bẹ́ẹ̀ ni, àǹfààní tó fún yàn tí ò fi jéwúrẹ́ ẹ̀ tó ó fi ọ́ jọba lórí ohun gbogbo. Pé kí wọ́n jẹ ọba lórí ohun gbogbo. Kábíyèsí, ó ṣé o, Ọlọ́run ìgbàlà mi sẹ́. Ọba ńlá o, ó mọ̀ ṣe o. Olúwa, Olúwa mi, orúkọ rẹ tí ní ìtò. Óyá Olúwa, Olúwa wa, óyá óyá, orúkọ rẹ tí ní ìtò. Ọwọ́ rẹ dà, ijó rẹ dà, óyá óyá, ijó rẹ dà sẹ́.
Fún ọ. Ọba tí ó wọnú ilé rẹ wá, tí ó ṣe ohun ńlá ń bẹ̀. Ọba tí ó gbé gbogbo ẹrù rẹ fò lọ láàárọ̀ yìí. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ó ṣeun fún ayé mi o. Ohun ẹbí kò lè ṣe. Bàbá ti ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Olúwa ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Olúwa ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Alágbára ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Kábíyèsí ṣeun fún mi. Dúpẹ́ ohun ayé kò lè ṣe. Ó ti ṣeun fún ó rántí mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún ó pa ọmọ. Ó ṣe ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣeun. Gbèsè ọpẹ́ mi pọ̀. Mélèé san tán òwò. Gbèsè ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ bàbá. Mo ní kí ló fi fún tó fi jí ọ láàárọ̀ yìí? Kí ló fi fún tó fi dọ́mọ rẹ sí? Kí ló kí ẹ o? Jésù ṣé o. Jésù ṣé o. Oore rẹ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ní òró, àfi kí n ṣá máa dúpẹ́. Mélòó ní òró nínú oore Jésù ṣe? Mélòó ní òró nínú oore Jésù ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ní òró, àfi kí n ṣá máa dúpẹ́. Kí ló fẹ́ rò ń bẹ̀? Ṣé ẹ ààbò tó pọ̀ ni? Èwo lèèyàn fẹ́ rò? Tàbí pèsè ni? Tàbí ààbò tó dájú? Ọwọ́ agbára tó pọ̀, ọwọ́ agbára tó pọ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ rẹ lórí mi. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ rẹ nínú ilé mi. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé àwọn ọmọ mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣé o. Jésù ṣé o. Alágbára gíga o ṣé o. Wọ́n tó pọ̀ nípa àti agbára mo yìn ọ́. Wọ́n lórí gbogbo ògo àti ọlá sẹ́. Ìyìn yẹ ọlágbára lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ọwọ́ Ọlọ́run gbé Jésù ìga láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore ńlá tí Ọlọ́run ṣe lórí ayé rẹ ni.
Ẹ ò bá yìn Jésù ṣé o. Jésù ṣe fún oore rẹ lórí ayé mi. Olúwa, fún oore rẹ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Fún oore rẹ lórí iṣẹ́ mi. Fún oore rẹ nínú ilé mi. Ẹ o, ẹ máa yin Olúwa. Ẹ máa yin Olúwa o. Ẹ̀yin ènìyàn gbogbo. Ẹ yin Olúwa. Fọwọ́ rẹ yin Olúwa. Yes. Ẹnu rẹ ń kọ́. Yes. Ẹ̀yin ènìyàn gbogbo. Ẹ máa yin Olúwa. Ẹ máa yin Olúwa. Ẹ máa yin Olúwa. Ẹ̀yin ènìyàn gbogbo. Ẹ máa yin Olúwa. Kò sí nǹkan tó ń jẹ́ phone call, kí n jẹ́ bẹ́ẹ̀. Ẹni tó pè yẹn, no, no, no ni. Hallelujah. Ah, no, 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 no. Hallelujah. Praise the Lord. Praise the Lord. No phone call. Ẹni tó pè yẹn ó tì o. Hallelujah. Praise the Lord. Hallelujah. Hallelujah. The Bible says in Psalm 50 verse 6, he said, "Let everything that have breath to praise the Lord." He said, let everything, gbogbo ohun tó ní ẹ̀mí, gbogbo ohun tó ní ẹ̀mí kó yin Ọlọ́run ní Bíbélì sọ. Ó ní kó yin Jésù. Gbogbo ohun tó ní ẹ̀mí gbogbo, ó ní kó yìn. Ẹ o, gbogbo ohun tó ní ẹ̀mí ló ní kó yin Ọlọ́run yìí. Everything that have breath should praise him. Everything that have breath should praise the Lord. Gbogbo ohun tó ní ohun ẹ̀mí, ó ní kó yin Ọlọ́run ni. Gbogbo ohun tó bá ti ní ohun ẹ̀mí, ó ní kó yin Jésù. Tó bá ti mí, ó yá, ó yá, ọpẹ́ rẹ dà. Tó bá ti mí, ọpẹ́ rẹ dà. Tó bá ti mí, ọpẹ́ rẹ dà. Ọpẹ́ òun tán. Ọ̀sẹ̀ ọpẹ́ rè, ọpẹ́ títí láéláé ni. Ẹ ọpẹ́ rẹ títí láéláé ni. Ọpẹ́ rẹ, ọpẹ́ rẹ, ọpẹ́ mi, ọpẹ́ mi, ọpẹ́ mi, ọpẹ́ mi títí láéláé ni. Ọpẹ́, ọpẹ́ níwájú Olúwa o. Ọpẹ́ níwájú Olúwa o. Bàbá mi sẹ́, kábíyèsí o. Ó ṣe lórí ilé mi o. Ó ṣe lórí ọmọ mi. Lórí ilé mi. Jésù ṣe. Bàbá ó ṣe òkú ìtọ́jú mi. Jésù ó ṣe òkú ìtọ́jú mi. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá. Bá má ṣe pé mo ní Jésù ní bàbá o. Ogun ayé ìbá borí mi. Bóyá o, bàbá ó ṣe òkú ìtọ́jú mi lórí ọmọ. Bàbá ó ṣe òkú ìtọ́jú mi. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá. Bá má ṣe pé mo ní Jésù ní bàbá o. Bóyá óyá o, ogun ayé ìbá borí mi. Wọ́n lépa o, Ọlọ́run ò fún wọn ṣe. Wọ́n ń gbìmọ̀, Ọlọ́run ò jẹ́ ó jẹ́ o. Wọ́n láwọn ò ní gbà, Ọlọ́run tú wọn ká. Bàbá mi, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, óyá óyá o. Bàbá ó ṣe òkú ìtọ́jú mi. Jésù ó ṣe òkú ìtọ́jú mi. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá o. Ogun ayé ìbá borí mi. Óyá óyá o. Bàbá ó ṣe òkú ìtọ́jú mi. Ó ṣé bàbá mi, Jésù ó ṣe òkú ìtọ́jú mi. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá. Bàbá, ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá o. Óyá óyá o. Ogun ayé.
Ṣé òkú ìtọ́jú mi. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá o. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá o. Ogun ayé ìbá borí mi. Oyóyóyó, bàbá ó ṣe òkú ìtọ́jú mi. Ó tọ́jú rẹ̀, Jésù ó ṣe òkú ìtọ́jú mi. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá, màmá. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá o. Óyá óyá o, ogun ayé ìbá borí mi. O ṣé o, bàbá mímọ́. Onífẹ̀ẹ́ jùlọ. Alágbára. Kábíyèsí. Abániṣe. Ẹni tó pọ̀ jù. Ẹni tó lágbára jù. Mo ní Jésù. Yáyàdàdà kàtó gbọdọ̀ kàtàyàbà. Mo ní Jésù. Ah, bàbá o ṣé, ó ní ìtọ́jú mi. Jésù o ṣé, ó ní ìtọ́jú mi. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá. Ìbá má ṣe pé mo ní Jésù ní bàbá o. Ogun ayé ìbá borí mi. Ọba tí òjò ogun ayé borí rẹ ni. Mo ní ọ̀tá wọ́n fẹ́ ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ o. Ọ̀tá wọ́n fẹ́ ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ o. Ọlọ́run ni ò gbà fún wọn. Ọlọ́run ni ò gbà fún wọn sẹ́ẹ̀. Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá fẹ́ ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ. Ilé tí yẹn ṣe wo yẹn pé, "Ah, kí ló ń ṣẹlẹ̀ báyìí?" Ọ̀tá ni wọ́n fẹ́ ṣe ju bẹ́ẹ̀, Ọlọ́run ni ò gbà fún wọn. Wọ́n tí ẹ fẹ́ kó rí mú mi. Ọ̀tá ò tí ẹ fẹ́ kéèyàn rí mú mi. Ọba tí ò gbọ̀tá láàyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó fọ̀tá rẹ̀ ṣe yẹ̀yẹ́. Kí lèèyàn ní tí ò bá ṣe Jésù? Àwọn kan yóò gbé ẹnu ní gbẹtugbẹtu ní olóńdè bàǹtẹ́. Bẹ́ẹ̀ ni mo ti rẹ́ nìkan tá à ń bọ̀ ọjọ́ kan. Ó ní àbẹ́ kó ń wá nǹkan fún wa ni. Hallelujah. Bàtà ń bọ̀, ènìyàn bàbá yẹn ní abẹ́fẹ́ kí n wá nǹkan fún yín ni. Ah, àní ó ti o, ó ti o, ó ti o, bàbá, ó ti o. Ó yẹ padà. Ó yẹ ẹ o, ó ní nǹkan tó gbójúlé ni. Abẹ́fẹ́ kí n bu nǹkan jó yín. Mo ní gbà, ó ti o, bàbá, ó ti o, ẹ ṣàánú. Ó yá, ẹ tèfí lélẹ́lẹ́, ẹ yá padà. Ẹ pé pásítọ̀, ẹ ṣe dúró, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Mo fi rìvásì sí. Hallelujah. Bẹ́ẹ̀ ni, ó ní nǹkan tó gbójúlé ni. Ó ní nǹkan tó gbójúlé fi sọ bẹ́ẹ̀ pé wọn abẹ́fẹ́ kí n bá yín wá nǹkan, abẹ́fẹ́ kí n bá yín. Hallelujah. Kí lágbára tiẹ̀? Agbára wa ni Jésù. Agbára wa ni Jésù. Agbára wa ó ní wà wà lójú àlá, wà wà ní Jésù agbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ bá ṣe ọ lójú, wọ́n ló mọ tí ọ̀tá tó ń wá tó ń bẹ ń ṣẹ́gun. Ọ̀tá ló mọ ìṣẹ́gun tó ní, ìwọ ò mọ̀. Èyàn ò mọ ìṣẹ́gun tó ní, ọ̀tá rẹ ló mọ ìṣẹ́gun tó ní ju wọ́n gan lọ. Torí gbà tán wá yẹn gan, ó dáná jó wọn, ìwọ ò tiẹ̀ mọ̀ bí ló jókòó sí, ó ti fọ́nà lù wọ́n. Ọ̀tá rẹ ló mọ ìṣẹ́gun tó ní gbogbo ìgbà. Ìwọ ò mọ lè tó ní, ìyẹn kò tẹ̀tẹ̀. Èyàn ò mọ iyore tí Ọlọ́run ṣe. O ò mọ ibi tí Ọlọ́run mú ẹ dé. Ọtí pa jù yẹn lọ. Ọlọ́run ni ò gbà fún ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí. Ọlọ́run pé ẹ lè ṣe nǹkan kan. Wàá jí wàá tó nẹsẹ̀ anẹsẹ̀. Ààbò Jésù dájú lórí ayé ẹ.
Ibi ìsádi agbára ńlá. Ọwọ́ tó pọ̀ nípa àti agbára. Ẹrù jẹjẹ bàbá mi o. Ẹ o, ọbẹ̀ tó ẹnìkan tí yẹn lè fẹ̀yìntì ẹ o, tí ò ní dẹ́rù bọ́. Àrọ́mọ níṣẹ́ fàyàtì pé ṣáà nìṣó, mo ti ṣáájú rẹ lọ. Aṣáájú ogun, akẹ́yìn ogun, yóò lọ wájú ni yóò ṣàyà gbangba bẹ̀. Talẹ̀ ẹ̀yin dà? Olódùmarè gbáǹkì gbáǹkì, òun ni bàbá rẹ, òun lálágbára tí ń bọ́ ọ ṣe, òun ni yóò jagun rẹ fún ọ lónìí, èyí tó tu gbogbo èyí pàápàá tó wà agbára yóò kàn ọ́. Hallelujah. That you will experience the power of God and the grace of God over your life. Tí gbogbo ogun yóò wọlẹ̀ yányányán, ogun ayé rẹ yóò wọlẹ̀ tó dohun ìgbàgbé. Ẹni tí ń bọ́ ọ sí láti jọ yìí. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ̀, Ọlọ́run bá mi ṣe. Mo ní ọpẹ́ òun pọ̀ jù wájú Ọlọ́run. Ẹ kò gba ẹ bá tún sọ ọpẹ́ ni ẹja máa sọ kó ló abẹ́ náà lù wọ́n. Ọpẹ́ òun pọ̀ jù. Mo ní Olúwa sọ fún mi pé ọpẹ́ ju anything lọ. Ó ní òun mọ kankan. Ọpẹ́ yìí ó ju anything lọ o. Torí ò lè máa fi ọpẹ́ fún Olúwa. Ẹ̀ńtànù rẹ̀ dó láíláì tó máa sọ fún pé ó pọ̀ jù nípa àtàgbára kó ló tì. Kó sọ pé ó tóbi tó bàbá kó ló tì tó bẹ́ẹ̀. Kó ní arógun mọ́sà ní ọ̀ tó ní àti òun fẹ́ túlẹ̀ níbo alóhùn wà ń bẹ ọmọ nìṣó. Ó sọ fún Jòhóṣáfátì àtàwọn ọmọ Ísírẹ́lì, ẹ má worry, ẹ má worry. Ẹ̀sìkáyà ẹ Senakérúbù ránṣẹ́ sí pé wò ó, má worry o. Ó wá fi resume hàn án. Ó fi brought all the resume pé ìwọ gbọ́, àwọn kan ti sọ bẹ́ẹ̀, àwọn kan sọ bẹ́ẹ̀ yẹn níbi. Ẹ má jẹ́ kí Ẹ̀sìkáyà tàn yín o, torí àwọn kan náà ti lérí, wọ́n ti lẹ́nu mi bẹ́ẹ̀ pé Ọlọ́run àwọn á gbà wọ́n, Ọlọ́run á tú wọn lẹ̀, òun mú wọn, òun rìn wọn kọjá bí ìrà ni o. Ó ní ẹ jẹ́ má jẹ́ kí Ẹ̀sìkáyà tàn yín o, tó Ẹ̀sìkáyà ń tàn yín, mo ti rírú ẹ̀ rí o, ara mi ìrírí, ìwọ náà ń gbọ́ rí. Ẹ má máa ṣe kíní yẹn mọ́ o, torí pé kíní wọn gbogbo ìgbà tí lọ. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹni Zikaya, ó mọ ẹni tó ń gbójúlé, ẹni tó ń gbẹ́kẹ̀lé, pé irọ́ ni. Ẹgbẹ́ Ọlọ́run gbọ́ gbogbo èèyàn, ẹ fi gbogbo ìgbẹ́kẹ̀lé yín sínú rẹ̀, gbogbo ọkàn yín sínú rẹ̀, pé ẹ wo, ẹ dúró jẹ́, ẹ ó sì rí ìgbàlà Ọlọ́run. Ai mọ̀kálíà ó sàtìrìà, ó ní ẹ dúró jẹ́, ẹ ó sì rí ìgbàlà rẹ̀. Gbàtó ogun yọ, ó jáde, ẹ ṣèkànnì kérúbù kó tó mọ̀, Ọlọ́run ti unplug gbogbo ẹ̀mí àwọn sójà rẹ̀, 185,000 soldiers, 185,000 soldiers. Ọlọ́run unplug ẹ̀mí wọn ní kankan, wọ́n sùn, wọn jí mọ́ o. Bẹ́ẹ̀ ni ọ̀tá rẹ̀, Ọlọ́run ó ṣe ọ̀tá rẹ̀. Gbogbo tó ń dúnkokò mọ́ ọ ni, gbogbo tó ń lérí ẹ bẹ́ẹ̀ ni. 185 soldiers, the Lord unplugged the heart. Ó yọ ọkàn wọn, ó yẹ ọ lọ ní bẹ́ẹ̀ ni, not a single arrow ló fire. Jòhóṣáfátì náà, Ọlọ́run sọ pé àní ẹ jẹ́ káwọn akọrin kó kọjá bàbá àwọn tí ó mọ yàgbé ara láàrin wọn pé lọ́wọ́ àdá, lọ́wọ́ ìbọn tó dáa, AK-47 tó ṣá gidi gan lẹ́ ń sọ̀rọ̀, lẹ́ ń gbé báíbù ó padà sílé. Gbé àwọn tó gbẹ́kẹ̀ lu ẹ jẹ́ káwọn akọrin kó ṣáájú. Wọ́n bẹ̀ sọ pé àánú Olúwa dúró láéláé, àánú Olúwa dúró láéláé, àánú Olúwa dúró láéláé. Kán tó mọ̀, wọ́n ti para wọn tán. Ọlọ́run wá da confusion sí camp wọn. Kán tó mọ̀, wọ́n ti ń ṣára wọn lọ. Bí Ọlọ́run sọ pé àwọn ọ̀tá rẹ̀ wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn, wọ́n jẹ ara wọn. Ó ti sọ bẹ́ẹ̀ pé àwọn ọ̀tá rẹ̀ wọ́n jẹ àwọn ọ̀tá ilé bàbá rẹ̀ tó ní kò ní ṣe é ṣe láyé. Olúwa ní pé wọ́n jẹ ẹran, wọ́n mọ fi mu gàrí, ẹran ara wọn ni à ń bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ ara wọn wọ́n fi ṣe mílíkì. Ohun tó Olúwa sọ nù. Ìwọ ṣàgbẹ́kẹ̀lé ohun tó ní lọ́wọ́, ó lágbára, ìwọ gbámú líyàdàbò ṣàǹtàyàbá. Olúwa gbé ọ̀gá fún ohun tó ti ṣe. Jésù ṣe adúpẹ́ fún ohun tó tún ṣe lónìí, pé ẹ̀bẹ̀ wa ò ní sú ọ, torí pé o sọ pé ká béèrè títí kíni tí ayọ̀ ó fi kúnlẹ̀. Ó ní ẹ máa béèrè títí wàá fi rí òun dákẹ́. Ṣé bá ti gbàdúrà kan, ẹ jẹ́ ká lọ sinmi náà. Kò sí ìsinmi. Ó ní ó béèrè tí ó fi rí, tó o tún rí, wàá tún múra ṣe pápápá, torí àwọn tí ò fẹ́ kó jẹ́ kó gbádùn rẹ̀ wà. Ẹ ò gbàtọ́ lọ́wọ́ bá ṣẹlòmíì lórí láwọn lọ jókòó tẹ́tẹ́rẹ́ Ló tún kù báyìí, gbogbo orí yẹn ti wọlé tó. Àwọn kan ò mọ̀ pé ò níṣẹ́ bó ṣe ń sọ yẹn o. Gbàtíṣẹ́ bá jáde, wọn ni, "Ah, ọmọ ẹ ti ríṣẹ́, ọmọ ẹ ti ríṣẹ́ o, ó yá, ó yá, ó yá." Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé gbà yẹn gan lẹ́yìn kó wá wọnú àdúrà lọ. Kò gbúdọ̀ bàjẹ́ o. Olódùmarè, kò gbúdọ̀ bàjẹ́ o. Olódùmarè, kò gbúdọ̀ yí dànù. Pẹ̀lú àwọn àjókòó, a máa ṣe fàájì, a lè mọ̀ ṣe fàájì. Orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ̀ jọ̀ọ́ wẹ ẹ̀ṣẹ̀ mi mọ́. Ẹ̀jẹ̀ kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ohunkóhun tí olùfisùn ń lò láti dènà àdúrà mi, ohun tí olùfisùn ń lò láti jà mí lólè, ohun tí olùfisùn ń lò láti jírí mi gbé, ẹ̀jẹ̀ Jésù mùkólì àdàkàfà lè sọ́ńdò bìrìkẹ́tì. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ gbogbo àbàwọ́n náà. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò fẹ́ kó rọ́wọ́ yọ, ó yá, ó yá, ó yá. Ohunkóhun tí olùfisùn ń lò nínú ayé mi, ẹ̀ṣẹ̀ bàbá tó ń bèèrè lórí mi, ẹ̀ṣẹ̀ ìyá tó ń fìyà rẹ̀ jẹ mí. Olóòtú pé Ọlọ́run owú lòun ìtì ń bẹ ẹ̀ṣẹ̀ bàbá dáàrin tí dédé ìran ìran kẹta àǹdàlàbàkọ̀tòkàrà. Gbogbo ẹ̀ṣẹ̀ bàbá, gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi ìtì ń béèrè ìdájọ́ tí ò fẹ́ kí Olúwa rántí ẹ̀jẹ̀ rẹ̀. Ó yá, ó yá, ó yá, rántí ẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé mi. Ó yá, gbogbo ẹ̀ṣẹ̀ tó olùfisùn ń lò pé Ọlọ́run má ṣe fún o. Ọlọ́run má dá lóhùn o. Ọlọ́run má dá lóhùn. Ọlọ́run má dá, má ṣe o. Ó tẹ̀jẹ̀rá alágbára, ó tẹ̀jẹ̀rá Jésù mi, bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró, óyá, óyá, ro tẹ̀jẹ̀ rẹ̀ alágbára, ó tẹ̀jẹ̀ rẹ̀ Jésù mi, bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró, ọwọ́ rẹ̀ dà. Bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró, óyá, óyá, ro tẹ̀jẹ̀ rẹ̀ alágbára, ó tẹ̀jẹ̀ rẹ̀ Jésù mi, bàbá mi máa gbà mí lọ́wọ́ ogun èṣù. Bàbá, ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró, ẹ̀jẹ̀ lórí ọmọ mi ni, ẹ̀jẹ̀ lórí ayé mi ni mò ń wí o, ẹ̀jẹ̀ lórí iṣẹ́ mi, bàbá mi. Bàbá mi má gbà mí lọ́wọ́ ogun ìyà kábíyèsí. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró, óyá, óyá, ro ẹ̀jẹ̀ rẹ̀ alágbára, ó tẹ̀jẹ̀ rẹ̀ Jésù mi, bàbá mi má gbà mí lọ́wọ́ ogun gbèsè. Bàbá, ẹ̀jẹ̀ rẹ̀ ní kí oró, óyá o, ṣàánú mi ò bàbá, ṣàánú mi ò ọmọ, óyá ṣàánú mi ò bàbá, ṣàánú mi, ṣàánú mi ò ọmọ, lórí iṣẹ́, ṣàánú mi ò bàbá, ṣàánú mi ò ọmọ. Ẹnìkan gbàdúà, sọ fún Jésù sẹ lónìí, eléyìí ní èèyàn tí ń tẹ̀lé ayé mi kiri, Olúwa lè padà. Bẹ́ẹ̀ kó gbàdúrà dáadáa. Ẹnìkan, ẹni tó dúró tì ọ́, eléyìí ní èèyàn tí ń tẹ̀lé iṣẹ́ mi kiri, Olúwa lè padà. Ọlọ́run fún ọmọ Ísírẹ́lì ní ìṣẹ́gun, ṣùgbọ́n Fáráò ní pé òun ò ní gbà, òun ó bá wọn dé gbẹ̀gbẹ̀rẹ̀ odò ní. Ẹ o, eléyìí ní èèyàn tí ẹnìkan fẹ́ kó gbàdúrà dáadáa ni. Eléyìí ní èèyàn tí ń tẹ̀lé mi kiri, eléyìí ní èèyàn tí ń tẹ̀lé ayé mi, Olúwa lè padà lónìí. Mo kó di àdàbà ṣe ń tẹ̀lé bò mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Eléyìí ní èèyàn tí ń tẹ̀lé iṣẹ́ mi kiri. Nikato rakati, the antagonize someone in your life. Motototo likerebo, the antagonist of your life today. Ọlọ́run lé padà. Ó yá, eléyìí ní èèyàn tí ń tẹ̀lé iṣẹ́ mi kiri. Eléyìí tí ń tẹ̀lé ìrìn àjò mi kiri. Eléyìí tí ń tẹ̀lé mi kiri.
Yababo sondo brado kata. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù níbi tó wà sẹ́. Olúwa lé padà. Ó yá, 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 bọ́lọ̀ wà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àti agbára. Eléni ní ayé mi lónìí. Olúwa lé padà. Yàdébò sódìà. Ẹni tó fẹ́ kó jẹ tí ò fẹ́ kó yó láyé. Màtórí abakú ṣe kejìlélbò. Ẹni tó fẹ́ kó débi rẹ tí ò fẹ́ kó gbádùn rẹ̀. Ó yá, ó yá, ó yá, yá, yá. Alágbára tí ń tojú bọ̀ ọ̀rọ̀ ayé ẹ̀. Alágbára tí ń tojú bọ̀ ọ̀rọ̀ mi ni mò ń sọ fún ọ. Alágbára tí ń tojú bọ̀ ọ̀rọ̀ ayé àwọn ọmọ rẹ gbogbo. Ẹ porúkọ Jésù sẹ́. Àní ẹlẹ́nì ní ayé mi, Olúwa lé padà. Lukonde níbo ṣáńdò bùràdàdàyà. Ó yá, ó yá, ẹlẹ́nì ní ilé mi, Olúwa lé padà. Ẹlẹ́nì ní ìran mi, Olúwa lé padà. Amúnisìn amúnilẹ́rú tí ń bẹnu ilé yín. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa lé padà. Ó yá, porúkọ Jésù dáadáa. Makunda yaba saida. Makunda lebo kọ́ńbùràdàgàdà. Ó yá, gbàdúrà. Eléni ní iṣẹ́ mi, èyí tí ò fẹ́ kí iṣẹ́ rẹ ga. Eléni ní iṣẹ́ mi. Eléni ní ayé mi tí ò fẹ́ ká gbóhùn mi. Ẹ porúkọ Jésù. Olúwa lé padà. Ando bradagada. Àní ẹ porúkọ Jésù. Ajínigbé abarẹ́jẹ́. Ayíredànù. Ó yá, tí ń bẹnu ayé mi lónìí. Olúwa lé padà. Ẹni tí ò fẹ́ kí n lọ. Ẹni tí ò fẹ́ gbà. Ẹni tí ò fẹ́ kí n kọjá lọ síbi ayọ̀ mi. Ọmọ náà lanu kó gbàdúrà lọ́wọ́lọ́wọ́. Rakata gayaba. Ó yá, porúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àwọn ọ̀tá mi kan ti wà, wọ́n ti fara wọn jìyàn yányán fún Sátánì. Àwọn ọ̀tá mi ti wà, wọ́n ọmọ èṣù ni wọ́n. Bẹ́ẹ̀ wọ́n ti ẹ̀ ṣèyàn. Hallelujah. Wọ́n ń ṣèyàn. Wọ́n ti fara wọn jì yányán. They have sold their self for devil. Ẹni ẹ̀jẹ̀ ni wọ́n. Ìrònúpìwàdà ò sí fún wọn. Ẹ o, ìrònúpìwàdà kò sí fún wọn. Bẹ́ẹ̀ ìrònú wọ́n ti ẹ̀ ní wọ́n nẹ́ni, wọ́n ti ẹ̀ fẹ́ nẹ́ni. Wọ́n ti bá Sátánì múlẹ̀ yányányá pé Jésù jìnnà sí wọn. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Olúwa, àwọn tí ń yọ ayé mi lẹ́nu ti pọ̀ tó yìí. Kí ló gbà lọ́wọ́ wọn? Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé bí ẹ filẹ̀ kò lè rí nǹkan kan mú bẹ́ẹ̀ o. Ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa. Dìde Olúwa, ó ṣàṣà fún mi. Àwọn kan jù ẹ lọ o. Bẹ́ẹ̀ bí Dáfídì kan ní ó ní gbà mí lọ́wọ́ ogun tó jù mí lọ. Àwọn kan jù yẹn lọ o. Ṣùgbọ́n Kristi tó ní ló fi jù wọ́n lọ. Ah, àwọn ṣé wọ́n ń fò? Ìwọ òfo. Ìwọ òfo. Mo sọ fún yín pé mo ti rí lójú mi báyìí. Wọ́n ní wọ́n ní o. Lójú mi báyìí mo rí tó tí ìgò ó ra gbórí wọlé. Wọ́n ní wọ́n mi sọ pé wọ́n ní ìtàn o. Lójú kòrókòró ojú mi kò ń ṣojú ẹ̀mí ká àbójú ẹ̀mí lẹ fi rí. Ojú ayé ni. Ṣé ìwọ òsì fò ń tiẹ̀? Àwọn kan ń fò. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa. Dìde Olúwa, ó ṣàṣà fún mi. Óyá óyá o, Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Óyá óyá o, Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ ni Kí n gbàgbé ìyanu mi. Bàbá Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí. Olúwa o, àwọn tí yọ mí lẹ́nu tí pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa. Dìde Olúwa kò ṣá, óyá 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 o. Dìde Olúwa kò ṣá fún mi. Ẹ porúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìyanu mi. Pé bó ṣe fọpẹ́ fún Ọlọ́run tó yẹn, bó ṣe fìyìn fún bàbá tó yẹn, gbogbo agbára tó ní ò ní rí ìyanu ẹ̀. Gbogbo májẹ̀mú ìkà tó ní mi ò ní rí ìyanu ayé àwọn ọmọ mi. Gbogbo agbára dín lọ́wọ́ adìní ẹni láyé. Gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára. Lórúkọ Jésù lónìí, ó yẹ wọlé lọ. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ parẹ́ lónìí. Ẹ kò porúkọ Jésù, gbogbo agbára jíregbé, asọ̀rẹ̀ dànù, abarẹ́jẹ́, agbére sálọ tí ń bẹnu ayé mi sẹ́. Ó yá ó yá, ń bolo wà sẹ́. Ọwọ́ tí ń ja ayé mi lógun, ọwọ́ tí ń mú ayé mi lẹ́rú. Ó ní orúkọ Jésù, ọwọ́ tí ń dààmú ìrìn àjò mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ parẹ́ ní àárọ̀ yìí. Ó yá ó yá, gbákágbá tí ò fẹ́ kó rí ìyanu, ọwọ́ kọ́wọ́ tí ò fẹ́ kó débi ayọ̀ rẹ ní ọwọ́ rẹ dàpọ̀ orúkọ Jésù dáadáa. Ní orúkọ Jésù, gbogbo agbára barijẹ́ asọ́rẹ́dòfo. Ó yá ó yá ó yá, gbogbo agbára barijẹ́, gbogbo agbára asọ́rẹ́dòfo, ayíre dànù tí ń bẹnu ayé mi. Ẹ porúkọ Jésù. Màkúdà kàtàkàtà, ọmọlọ́run lánàá kó gbàdúrà. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìyanu mi, ó yá yá, níbo ló wà sẹ́? Gbogbo agbára tí ò fẹ́ kó rí ìyanu rẹ, ẹ porúkọ Jésù. Gbogbo ọwọ́kọ́wọ́ tí ò fẹ́ kó rí ìyanu rẹ, ẹ porúkọ Jésù. Agbára tí ń dààmú ìrìn àjò ayé mi, agbára tí ò fẹ́ kí ire mi dalẹ̀ fún mi, ẹ porúkọ Jésù. Ajínigbé ọwọ́ ìka ènìyàn sẹ́, àní láàárọ̀ yìí, ó yá ó yá, ẹni tó pọ̀ nípa àti agbára, ó yá mú kú o. Adalu saida mudori abukoshidea ludori ebokotokete. Ẹ porúkọ Jésù dáadáa, dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Inú ọ̀tá ń dùn bó o ṣe rí kinní yẹn, wọ́n láìkẹ́ bẹ́ẹ̀ fún ẹ. Wọ́n ló ní gbà bó o ṣe rọ́kọ yẹn, wọ́n fẹ́, wọ́n ṣe láìkẹ́ ni. Ah, mo ṣe fẹ́ fún ẹni yẹn o. Ẹlòmíì inú wọn ń dùn bó ṣe wá pa ẹ̀ ló àǹtí, ẹ jẹ́ kí n rí nǹkan kan bẹ̀ yẹn. Níjọ́ tó bá sọ pé o ò rí nǹkan, o ò fẹ́ gbà nǹkan kan mọ́, nǹkan dènà. Inú wọn ń dùn pé báwo wà nínà, báwo wà ní exam yẹn? Ah, mo ṣe ó dẹ̀kú díẹ̀ o. Ẹ ó kárí bó ṣe gẹ́gẹ́ bó ṣe kó rí nìyẹn. Ìwọ sọ fún wọn pé ah, kíní ẹ̀ mà ti ń bọ̀ sí i. Kí ló sọ pé ó ṣe kíní? Àwọn míì wọ́n lè handle orí ayé èèyàn. Kò dẹ̀ ń ṣe wọ́n ẹ̀mí tán gbé wọ̀ ni pé kò sọ fún yàn pé baálé mi mà ti ń ṣe nǹkan dáadáa. Baálé ẹ̀ ṣe kíní? Ó mà tí wọ́n ti fẹ́ pè fún iṣẹ́. Baálé ẹ̀ wọ́n fẹ́ ṣe kíní? Wọ́n ti fẹ́ pè fún iṣẹ́. Ìwọ náà mẹ̀ṣọ́nù mẹ̀ṣọ́ọ̀bù, hallelujah. Ìwọ náà mẹ̀ṣọ́ọ̀bù mẹ̀ṣọ́nù. Ìwọ náà mọ gbogbo mọ kókó ranu ní ìjánu náà. Ẹ àǹtí mi, wọ́n ti pè mí pé wọ́n ti kíni ọ̀rẹ́ mi yẹn, ọ̀rẹ́ mi tó bá rí pé kíni yẹn mo ti ẹ mẹ̀ṣọ́ọ̀bù ni. Ẹlòmíì gangan kò lẹ́mìí èṣù, ṣùgbọ́n bó bá ro nǹkan gbà yẹn, tó bá ti rò báyìí nǹkan ó yí dànù nù. Ó lè ẹ̀mí tí ń bẹnu rẹ̀ kò gbére jẹ́ ní kò gbére sínú ayé èèyàn láti sọ ẹ olúwa pé ó dákẹ́ kó jẹ́ kó ṣẹlẹ̀ tán. Ẹlòmínà tún bínú, kò sọ fún mi nígbà tó èèyàn mi ló wá fẹ́ please láyé. Kò kú sọ fún mi nígbà tó wọ́n fẹ́ pè é náà, kò sọ fún mi. Nǹkan mi tó dénú, kò tún sọ fún mi, kò sọ fún mi. Ẹ porúkọ Jésù, wá gbára ìka ènìyàn tí ń bẹ lórí ayé mi o lónìí, ó yá ṣègbè. Gbogbo agbára tí ò fẹ́ kí n kọjá ju bí tí mo wà yìí lọ láyé, gbogbo agbára tí ò fẹ́ kí rí èmi dalẹ̀ fún mi, gbogbo agbára tí ò fẹ́ kí rírí ayé mi sẹ́, ọwọ́ ìka èèyàn tí ò fẹ́ gbà mí láyè lórílẹ̀‐èdè yìí, gbogbo ọwọ́ tí ń ja ayé mi lógun tí ò fẹ́ kí n lẹ́nu ọpẹ́, ọwọ́ tí ò fẹ́ kí n lẹ́nu ìyẹn yín dára lórí Showers of Blessing yẹn, can I hear a sounding amen there? Ẹ ṣàmì.
Ọwọ́ ìkà ènìyàn tí ò fẹ́ fàyè gbà mí, adúró ti ayé mi tí òun ò ní gbà. Olúwa bì wó. Màyádàbò sọ́ńtòlì ẹ̀kàtà. Ẹ porúkọ Jésù. Olúwa bí ogun ìwọ́. Olúwa bí ogun àṣetì ìwọ́. Olúwa bí ogun ìwọ́. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ń bolo wà. Olúwa bí ogun ayé mi wó lónìí. Olúwa bí ogun ìrìn àjò ayé mi wó lónìí. Ẹ porúkọ Jésù. Ó dán kí ogun rẹ̀ wọlé yányányá. Ó dán kí ogun yẹn kó wọlé yányányá. Ẹ porúkọ Jésù ní. Ó yá, ogun náà wọlé. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Owó o odi Jẹ́ríkò nínú ayé mi, owó owó odi Jẹ́ríkò nínú ayé mi, kówó kówó odi Jẹ́ríkò nínú ayé mi, kówó owó nínú ìwọ tó ti share prayer yẹn, share. Ó yá, ó yá, kówó odi Jẹ́ríkò nínú ayé mi, kówó kówó odi Jẹ́ríkò nínú ayé mi, kówó. Ẹnìkan gbàdúrà. Owó odi Jẹ́ríkò nínú ayé mi, kówó kówó odi Jẹ́ríkò nínú ayé mi, kówó. Lórí ọmọ mi o, kówó odi Jẹ́ríkò, kówó lórí iṣẹ́ rẹ o, kówó. Óyá óyá, kówó nínú ilé mi o, kówó ní ìgbọ́, kówó lórí iṣẹ́ rẹ o, kówó. Bàbá, kówó ogun àmúbọ́, kówó àṣetì, kówó ogun tó fẹ́ kó dàgbà, kówó. Óyá óyá, kówó ní ìgbọ́, kówó lónìí ní kówó gbọ́dọ̀ lọ́wọ́, kówó lórí ayé mi o. Ananananananana andali awusa dùdú màkútakata. Óyá óyá, owó lórí ilé rẹ o, owó. Óyá óyá, owó bàbá, owó. Óyá óyá, owó owó bàbá mímọ́ o, owó odi Jẹ́ríkò nínú ilé mi, owó. Óyá óyá, owó lórí ọ̀nà mi, òmí gbọ́. Óyá óyá, owó lórí iṣẹ́ rẹ, owó lórí ọmọ rẹ, owó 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 àkówó lulẹ̀ ní owó odi Jẹ́ríkò, owó odi àṣetì, owó odi àmúbọ́, owó. Óyá óyá, owó ogun ìdènà, owó odi àṣetì, owó ogun ìdènà. Ayayayaya kàkàyàyà màrú sotolia lè rí dẹ́gàbọ̀ sotoriaba. Óyá óyá, owó odi alágbára o, owó odi ọ̀tá mi o, owó ọmọ ayé yìí mi ká, owó. Óyá óyá, owó. Óyá óyá, owó. Ẹnìkan fẹ́ kó gbàdúrà. Mo rí pé ọ̀tá tí ò fẹ́ kó gbádùn rí ayé ẹ̀, mo rí pé ó débè kan, ọ̀tá wa dàbẹ̀rù. Hallelujah. Mo fẹ́ kó wá fi ságbà, kó gbúdọ̀ dàrú o, kò gbúdọ̀ dàrú o. Orí Ọlọ́run ò gbúdọ̀ dàrú mọ́ mi lára. Orí Ọlọ́run ò gbúdọ̀ bàjẹ́. Mo fẹ́ kó múra sí dáadáa. Mo rí pé ó débè kan, ó débẹ̀, ṣùgbọ́n ibẹ̀ wá tún wá rí kọ̀rọ̀ mẹ́rọ̀, ó tún wá ń nǹkan mi wá ń jáde. Olúwa bí ogun ìwọ, ogun yìí yóò ṣẹ. Ogun tí ò fẹ́ kí n gbádùn ẹ̀, ogun tí ò fẹ́ kí n gbádùn ẹ̀, ogun tí ò fẹ́ kí n jọlá bàbá Ọlọ́run, ogun tí ò fẹ́ kó gbádùn Ọlọ́run. Ṣé Ọlọ́run ní problem ni? Ṣé iṣẹ́ yẹn ní problem? Ṣé ọmọ yẹn ló le jù ni, àbí kèwó mbẹ, àbí wo ni èwo? Ṣé ó le jù fọlọ́run ni, àbí kí ló wá ṣẹlẹ̀? Kí ló tó fi rí mú? Ṣé ó ga jù fọlọ́run ni? Kí ló wà ní ìwé ìgbélùú? Kí ni ní ìwé ìgbélùú nílẹ̀ Ọlọ́run? Ọlọ́run, ilẹ̀ Ọlọ́run, nílé tó Ọlọ́run ni ló wá di pé ohun tó ń wá tó ń bẹ ṣé báǹkì tó ń kówó sí.
Bẹ́ẹ̀ ni sọ́kọ lọ́lọ́run ò ní ni. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Á wá jáde. Tó fẹ́ ọ̀dọ́ langba. Ẹ o, ẹ o. Tó sì fẹ́ bàbá gbẹ́rì yẹ̀ díẹ̀ náà dédé ni. Gbogbo ẹ̀ lọ́lọ́run ní. Ọ̀dọ́ langba tó san Ọlọ́run ní lọ́wọ́. Kí lọ́lọ́run ò ní? Bẹ́ẹ̀ Ọlọ́run tó tí ì má rí ni. Ẹ wá sure. Gbogbo ẹ̀ lọ́lọ́run kójọ lọ́wọ́. Ọlọ́run ni ó ní lódùlódù ni. Tí ò ní tí ò á dà kan fún ẹ kó wá bọ̀. Ẹ porúkọ Jésù. Ìwógun adènà ayé mi o. Ìwógun abàrìn àjò ayé mi jẹ́. Ogun ajírégbé adarerú. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa wọlẹ̀. Àǹdàlẹ̀ àbò ṣàtàyàbà. Ẹnì kà tí ń bẹnu ayé mi, Olúwa ránṣẹ́ lónìí. Ẹnì kà tí ò fẹ́ fàyè gbà mí. Ẹnì kà tí ò fẹ́ jẹ́ ń lọ. Ọ̀rọ̀ bínú ènìyàn tí ń ja ayé mi o. Ọ̀rọ̀ tí ń bẹnu ìdílé mi tí ò fẹ́ kí n gbórí òkè. Ẹ porúkọ Jésù lónìí. Ó yá, bí ogun náà wò. Ogun má lọ. Ogun má débẹ̀. Ogun má rí ṣe. Ogun má gbádùn rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ai makali abasaida. Motoli abaku seketele bukaba. Lideri abaku ṣeteli ada. Ó yá, ó yá, ó yá, ó yá, yá. Olúwa ṣẹ́gun lónìí. Matoto toligaba. Olúwa ṣínà. Làkìlà abaku sekeleba. Ó yá, ó yá, gbàdúrà. Làprando tokolikete. Olúwa ṣẹ́ ogun náà. Olúwa ṣẹ́ ogun náà. Ogun tí ò fẹ́ kí n rí ìyanu. Ogun tí ò fẹ́ kí n rọ́pẹ́ dà. Ọlọ́run lanu kó gbàdúrà. Ogun tí ò fẹ́ kó rí ìyanu. Ogun tí ò fẹ́ kí n rí ọpẹ́ ìdá. Ogun tí ò tó ní, ogun tí ò fẹ́ kí n rí ìyanu. Ogun tí ò fẹ́ kí n rọ́pẹ́ dà. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ìwọ ogun náà wọlẹ̀. Ìwọ ogun náà wọlẹ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹnìkan bí tó gún jáde, ó ní ò lè gbàdúrà mọ́. Mo ní kí ló ṣe é? Ó ní tóun bá ti gbàdúrà lógun yẹn máa ń lé sí i. Ó ní òun fẹ́ gbàdúrà. Ó ní tó bá ti gbà ẹ o, ó ní tó bá ti gbà, ó bá ti ń gbàdúrà lógun yẹn wá lé. Kò mọ̀ pé ogun ti fẹ́ ṣẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ àpò ń gbàdúrà tán wọn lálàá lálàá. Ogun fẹ́ ṣẹ́nu, ọ̀tá tí wà tó wá múra sí ni. Ó ń ga, ó ti gbá ọrùn ẹ̀ mọ́ ni. Ó ti fẹ́ fọ́ mọ́lẹ̀ yányányá. Ẹ pé mi gbàdúrà mọ́, mi lọ ṣọ́ọ̀ṣì mọ́. Kí n torí gbà tí bá gbàdúrà bẹ́ẹ̀ yẹn, ẹni pé tó bá gbàdúrà lógún àwọn yẹn wá lé gan. Ó bá túlẹ̀. Ìwọ ogun ó ti gbá ogun yẹn mú lọ́rùn. Ó ń gáàsì lọ́wọ́ ni. Ó ń sagbára ẹ̀ lọ́wọ́. Gbogbo agbára tó ní ló ń sàyíká ò ní lọ. Ìgbà ọ̀pọ̀lọpọ̀ àwa jùlẹ̀, ẹ̀rù àbá ẹ̀ńdẹ́ kó gbámú, kó fún yányán mọ́lẹ̀ tán. Kó fún knockout. Praise the Lord. Mo ní kó fún, kó gbé knockout lù, kó knock out. Bẹ́ẹ̀ wà wá relax, wà á jùlẹ̀, á tún lọ túra mú. Á tún lọ bí sọ nípa ẹ̀mí, ó ló máa ń lọ ni, á lọ. Kò sẹ́mi tó ń kú, ìwọ gan ò kú o. Ìwọ gan èèyàn ò kì, èèyàn kàn lè kú nu ara ni, ẹ̀mí ò kì í kú. Ní Olúwa á lọ, á lọ, á ní pé ó jẹ́ kí n wò bóyá ibi tí ẹni tí mo fílẹ̀ ńjọ́ yẹn, bóyá eré ní í ṣe ní ìsìn, àbí ó ń párì ni, òun párì ni, mọ párì lọ. Àkókò lákòókò Ọlọ́run mọ́. A ò jẹ́ kí n wo bóyá tí mo ti fílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, bóyá bẹ́ẹ̀ empty tí ò bá nǹkan bẹ́ẹ̀, á dẹ̀ má wọrí. Ohun tó ju yẹn lọ, á lọ padà wá. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jẹ́ kí ogun mi dogun ìgbàgbé lónìí. Olúwa gbé orí mi sókè. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìyanu. Gbogbo ipá èèyàn tí ò fẹ́ kí n rí ọpẹ́ dú. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìyanu. O ò ní dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́. Olúwa dúpẹ́. Olúwa dúpẹ́ fún ìpèsè. Olúwa dúpẹ́ fún Olúwa pé ó dá mi sí. Mo sọ pé ara ẹ̀ náà ni. Ṣùgbọ́n ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá o. Tí ò mọ̀ bẹ́ẹ̀. Ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá. Ọlọ́run, gbogbo àwọn ẹgbẹ́ mi ti lọ. Ṣùgbọ́n mo dúpẹ́. Èmi náà ṣì wà láàyè. Màá bá wọn jọ́ kan náà o. Ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn o. Ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o. Ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o. Ọlọ́run, a dúpẹ́ pé ó ṣáà rí nǹkan kan mu, a rí nǹkan jẹ. Nítorí ẹ kókó wò pé kọ́lọ́run yẹ kó máa jọlá bàbá ẹ̀. Ó ní láti inú ayé yìí, láti inú tó o bá gbádùn ayé, o ò ní mọ bọ́run ó ṣe rí.
Ọmọ Ọlọ́run, Ọlọ́run fẹ́ kó o gbádùn ayé gẹ́gẹ́ bí ọmọ ẹ̀, kó o gbé ah, tí n bá lè gbádùn ayé báyìí, báwo lọ́run á ṣe wá rí o? Bọ́lọ̀ ṣe fẹ́ kórí fún ọmọ Ọlọ́run nìyẹn. Gbígbà mo jìyà nínú ayé yìí, á rí ìpọ́njú, ìyà ni ìyà á jẹ. Ọlọ́run ni ò wá jìyà kú. Ó fẹ́ kó o gbádùn ayé ẹ̀. Bí àwọn ọmọ ẹ̀yìn wọ́n sọ pé, ah, a ti fi gbogbo ẹ̀ fún ẹ̀ náà, Jésù náà, àwa ń tẹ̀lé ẹ̀, kí ni wàá máa jẹ́ tiwa? Ah ah, kí ló àti gbogbo àti dá gbogbo ẹ̀, àti fi gbogbo ayé wa fún ọ, kí ló wàá máa jẹ́ ti èrè tiwa ń bẹ̀? Ó ní láti by no means use the word in this world and the world to come. When you mention Peter, when up to now you still mention Peter, you mention Andrew, you mention James. Why? Because of great reward of their service before God and their commitment before Him of loving Christ. Ẹ porúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀, gbogbo ipá tí ò fẹ́ kí ìbéèrè mi jẹ́ fún mi, gbogbo agbára tí ò fẹ́ kí ìbéèrè mi jẹ́ fún mi, gbogbo ègún ìran tí ò fẹ́ kí ìbéèrè mi jẹ́ fún mi, gbogbo ogun ìdílé tí ò fẹ́ kí ìbéèrè mi wọlé wá, ìfọwọ́sowọ́pọ̀ àwọn èèyàn kà lórí ayé mi tí ò fẹ́ kó ṣẹlẹ̀, ìfọwọ́sowọ́pọ̀ àwọn èèyàn kà ní ìrìn àjò mi tí ò fẹ́ kó dé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí, ó yẹ wọlé. Màkàlí ababa sọ́ńdọ̀ bàbá, ó yẹ ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Andali àbàkẹ́tẹ̀lẹ́à, gbogbo ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹni òkùnkùn tí ò fẹ́ kí ìyanu ayé mi dé, níbo ló wà sẹ́? Ríadá tàtàtà, gbogbo agbára tí ò fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kí pé ìwọ náà dọlọ́mọ láyé, pé ìwọ náà dọlọ́kọ láyé, gbogbo agbára tí ò fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tí ò fẹ́ kí n rìnrìn àjò ìyanu mi, ẹ pé orúkọ Jésù. Amúnilẹ́rú ènìyàn, ní orúkọ Jésù, àṣàyé ẹni lọ́ṣẹ̀, ajáyé ẹni kulẹ̀, ó yá, ó yá, ó yá, lè tètè ní kálábàkàbà, ó yá, ó yá, ó yá, ó yá, mi gbọ́ mo kọ́ ní abá síndèlè boko tó ní à. Orúkọ Jésù, Olúwa ṣẹ́gun lónìí. Gbogbo agbára olùdènà, gbogbo agbára olùdènà, gbogbo agbára olùdènà, ajínigbé ènìyàn, abarẹjẹ, àní kó lanu kó gbàdúrà, gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ la fi gbé Mánásè ọba, ìwọ la fi gbé Mánásè ọba. Ẹja ńlá tí domi ayé mi rú, bàbá fi ìwọ gbé kìnìún ayé tí ń halẹ̀ mọ́ mi, bá mi kóso, ó yá, bá fi gbé Mánásè ọba. Ìwọ la fi gbé Mánásè ọba. Ẹja ńlá tí ń domi ayé mi rú, bàbá fi ìwọ gbé kìnìún ayé tí ń halẹ̀ mọ́ mi, bá mi mú so, ó yá, kó mú so lórí ọmọ rẹ ni, kó mú so lórí ayé rẹ ni. Ìwọ la fi gbé Mánásè ọba, ìwọ la fi gbé Mánásè ọba sá. Ẹja ńlá tó domi ayé mi rú, bàbá fi wọ́ gbé kìnìún ayé tí ń halẹ̀ mọ́ mi, bàbí óyá óyá ò, ìwọ la fi gbé Mánásè ọba. Bàbá mi ò, ìwọ la fi gbé Mánásè ọba. Ẹja ńlá tí domi ayé mi rú, bàbá fi wọ́ gbé kìnìún ayé tí ń halẹ̀ mọ́ mi, bá mi mú so kìnìún rẹ, ó yá, mú so sẹ́ kìnìún ìran, ó yá, mú so, ó yá nàná dàdà dèdè yà kìnìún mi, ó yá, mú so. Ìwọ la fi gbé Mánásè ọba. Ìwọ la fi gbé Mánásè ọba.
Ṣèkéde yéye bòkòtò tòtòtè. Ó yá, ó yá, wá bá mi mú so. Bá mi mú so. Bàbá, bá mi mú so. Ẹnìkan gbàdúrà tó o bá máa tó ṣe tó o bá mọ nǹkan tí ó sọ kàn ẹ́ jí. Màá tún sọ fún ọ pé ọkàn ẹ tún lè sọ jí. Ok, ọdún yìí ó ti fẹ́ parí. Ó kù one month. Gbogbo agbára tí ń fa àkókò rẹ̀ ṣòfò so ń pé Ọlọ́run kò túbọ̀ gbọ́dọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́ o. Má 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 give up o. Kò gbọ́dọ̀ tún bọ́ mọ́ mi lọ́wọ́ o. Torí ọ̀tá tó bá sọ pé ẹ má worry jọ dúdé 2020 gbà mí ló kù náà. Bí ọ̀tá yẹn tó wá fẹ́ kó 2020 náà, ọ̀tá yẹn náà ò fẹ́ yànda àbí tó bá fọ́gi mọ́ lórí lọ́tẹ̀ yìí. Ọ̀tá tí ò fẹ́ gbà fún ẹ 2000 pa, kí ló ń ṣe bọ́ iná 2020 ló wà náà, ó kù one month tó kù náà. Ní sùúrù náà, kí ló ń ṣe ní sùúrù? Mọ́ ní sùúrù o, mọ́ sì kọ́ jíjọ Ọlọ́run lọ. Hallelujah. Mọ́ ní sùúrù fún ọ̀tá, mọ́ sì kánjú ju Ọlọ́run rẹ lọ. Ẹ porúkọ Jésù. Ẹnìkan mo rí pé ẹni tí ń ṣe bí ọba lórí ẹ, ẹni tí ń ṣe bí ọba lórí ayé mi, Olúwa rọ̀ lóyè lónìí o. Olúwa gbàgbára lọ́wọ́ rẹ̀. Ẹni tó ń ṣe bí ọba tó ń darí ẹ ríboríbo, ẹni tó alágbára tí ń ṣe bí ọba lórí èmi sẹ́. Ó ti fi ọpẹ́ fún Ọlọ́run, ó dẹ́ kó rí èsì ìyanu ní ohun tí mo fẹ́ kó mú dání ọkàn ẹ, kó fi fara kó gbàdúrà ní ẹ. O ò lè fi tẹ Ọlọ́run fún kó má rí tiẹ̀ gbà. Mi lè fi tèmi fún ọ kó kémi náà má rí tèmi. Àtàtàtàtà gbànígbèje ní gbànígbàǹjà. Ẹ porúkọ Jésù. Máìlà kúndàlí àbò ṣáìlà. Ó yá, alágbára ayé mi ṣubú lónìí. Alágbára tí ń dìrìn àrìn àjò ayé àwọn ọmọ mi ṣubú. Alágbára tí ń dìrì orin tí ń parí jẹ́ mọ́ mi lára ṣubú. Alágbára tí ń jíire gbé mọ́ mi lára, ó yá, ṣubú. Ẹ porúkọ Jésù. Mo ti fi ọpẹ́ fún ọ, ó dé pé owó ọpẹ́ kó ṣẹlẹ̀ lórí mi sẹ́. Mo ti fìyìn fún ọ, ó dẹ́ kó ohun èèyàn kó jáde nínú ayé mi ní. Ẹ porúkọ Jésù. Ẹni tó ń di ayé mi lọ́wọ́ tí ò fẹ́ kí ire kàn mí, ẹni tó ń di mi lọ́wọ́ tí ò fẹ́ kí n débi ire ayé mi sẹ́, abarijẹ́ ajínigbé tí ń gbére sálọ mọ́ mi lọ́wọ́, adarí tí ò fẹ́ kí n débi ayọ̀ mi, ẹ porúkọ Jésù lónìí. Ó yá, ó yá, ń bolo wàsẹ́ makoto toli prado kata. Ẹ porúkọ Jésù. Mokó tẹlẹbọ. Olúwa ṣẹ́gun lónìí. Olúwa ṣẹ́gun lónìí. Olúwa ṣẹ́gun lónìí. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó type kínní yẹn, kí ló sọ yẹn náà? Ní gibberish àbí? Orí pẹ́ nìkan ó type nǹkan pé, "What is this?" Ṣé gibberish ni? Ìjọ míì tó o bá mọ nǹkan ẹni yẹn, mi kì í sọ̀rọ̀, ṣùgbọ́n whether you don't understand what I'm talking about, next time when you come to a place you don't understand, you quiet and you don't do anything. Hallelujah. Hallelujah. I don't want to say anything to you. Me, let me just, you know, but next time when you go to a place where you don't anything, just silent and you go. It's better to go. Ọ̀pọ̀lọpọ̀, you talk, so many of you, you think you can talk. You know how to talk. Hallelujah. Many of you think you can talk. You rather go out of the place and you don't say anything because you don't know what is there already. Why you mentioning things? Oh, mọ tó wà ńbẹ̀ already. So you can talk. Okay. Hallelujah. Hallelujah. Okay, I will just let you go. But I'll just next time when you go to a place you don't know anything, don't say anything. You don't know what is going on there. Just get out. Why will sọ̀rọ̀? You don't comment on things you don't know. Pé kò lè sọ̀rọ̀ àbí? Òkè Ọlọ́run á sì fún ẹ sọ. Hallelujah. So you think you can talk. You don't talk. When you don't know anything, just quiet. Don't type anything there. Don't say anything. Why you want to say something you don't know what is going on? Just silent. Just silent and leave. Leave the place. That's it. Because you don't know what is going on there. Wọ́n pè ọ́ sí. Hallelujah. Hallelujah. That's why I don't look many of you when you press the thing. I don't look at it. I don't want to, I want to ignore it because if I look at it, I just ọkàn mi ó ṣe sẹ́ni ọkàn mi ṣe sí ẹ. But I pray for mercy for you. Hallelujah. I pray for mercy for you. That Lord forgive. Hallelujah. The Lord forgive. I pray God forgive. But next time, when you see things, you don't comment, you just leave. You Just leave. When you are not involved, you just leave. You just don't say that. Just leave. You don't have to say you stupid people, you stupid you. Except they are doing things against the God of God. You don't know what it is. Hallelujah. Except they are going against your God. Nobody going against your God right here. Because you just learn and look. What's this? This gibberish. Ah, da, da, da. The Lord have mercy on you. Ẹ porúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Jẹ́ n rí ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Olúwa, jẹ́ kí n rí ìṣẹ́gun. Olúwa, jẹ́ kí n rí ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Olúwa, jẹ́ kí n rí ìṣẹ́gun. Let me have victory. Olúwa, jẹ́ kí n rí ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Olúwa, jẹ́ kí n rí ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Porúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí n rí ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Porúkọ Jésù dáadáa. Ẹni tó pọ̀ ní pàtàgbára. Olúwa, jẹ́ kí n rí ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Ìṣẹ́gun kó wọnú ayé mi. Ìṣẹ́gun kó wọnú ọ̀nà mi. Ìṣẹ́gun kó wọnú iṣẹ́ mi. Porúkọ Jésù dáadáa. Ẹni máa Ísírẹ́lì, ó yá, fún mi ní ìṣẹ́gun. Mato brado ṣẹkẹtẹlẹbọ kapa. Mayakado bredo ṣẹkẹtẹlẹbọ kapa. Mayeketeliboko sondo brekete. Porúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí n ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù. Olúwa, jẹ́ ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Olúwa, jẹ́ ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Olúwa, jẹ́ ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ porúkọ Jésù. Ire táyé gbé pamọ́ fún mi, Olúwa, bá mi wá jáde. Ẹ fẹ́ ní ẹlẹ́jọ́ máa ṣe tiẹ̀ tiẹ̀ nìyẹn. Ẹ porúkọ Jésù. Ire tí ayé gbé pamọ́ fún mi, Olúwa, bá mi wá jáde. Mo fẹ́ kó porúkọ Jésù dáadáa bí tó wà. Ọlọ́run tó pọ̀ ní pàtẹ agbára. Ire tí ayé gbé pamọ́ fún mi. Ire tí ayé gbé pamọ́ fún mi. Porúkọ Jésù. Ire tí ayé gbé pamọ́. Porúkọ Jésù. Whatever thing that the enemy have hide from you. Ohun tí ọ̀tá gbé pamọ́ fún mi. Whatever the enemy have hide in your life. Ohun tí ọ̀tá gbé pamọ́ tí ò fẹ́ kí n rí. Ohun tí ọ̀tá gbé pamọ́ tí ò fẹ́ ibi tí ò ti fẹ́ kí ọ̀tá jẹ́ kó dé. Ohun tó gbé pamọ́ fún ọ. Porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ohun tí ayé gbé pamọ́ fún mi. Olúwa, wá láwárí. Ẹ porúkọ Jésù. Olúwa, wá ire mi láwárí. Ó yá, ọmọ náà, lanu kó gbàdúrà. Porúkọ Jésù dáadáa. Màyága bàbá sọ́ńtò prédókàtà. Ó yá, ó yá, ó yá, yá tèkẹ́tẹ́ ń yèrè bùkátà. Ẹ porúkọ Jésù. Ohun tí ayé gbé pamọ́ fún ayé mi. Ìyanu mi tí ayé gbé pamọ́. Ẹ porúkọ Jésù sẹ́. Ó yá, kàdó bradakata. Olúwa, wá láwárí. Ohun ayọ̀ mi tí ayé gbé pamọ́. Àṣeyọrí mi tí ayé gbé pamọ́. Ẹ porúkọ Jésù. Kó porúkọ Jésù dáadáa. Ẹ wárí láwárí fún mi. Somebody lift your voice and pray that the Lord Jehovah God to locate your blessing for you. That the Lord Jehovah God to locate your breakthrough for you. Ẹ porúkọ Jésù. Ohun ayọ̀ mi tí ayé gbé pamọ́. Ó yá, ẹ máa wá jáde. Ó yá, wá jáde. Ó yá, wá jáde. As the Lord meshikato brando makato bredo toko perusekete li predo toko telebo. Porúkọ Jésù dáadáa. Ohun ayọ̀ mi tí ayé gbé pamọ́ fún mi. Ẹ porúkọ Jésù. Olúwa, wá rí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ìwọ ló mọ ibi tó fẹ́ dé láyé o. Èèyàn ò lè báyàn mọ̀. Ìwọ ló mọ̀. You are the one that know what you are facing. Mo ní you are the one that know what you are passing through. Wọ́n kàn lè bẹ́ẹ̀ rò ó ní wọ́n ń feel nǹkan tó ń feel o. Ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí ọ. Ẹlòmíì, Ẹni tí kẹ̀ ṣẹlẹ̀ sí à gbàtàn bá délé wá wò títí tí a gbà mọ́mì ọmọ jọ ń tó Ọlọ́run, mo ti wà ń bẹ̀ yẹn tipẹ́tipẹ́, àtàárọ̀ mo ti wà lọ́dọ̀ wọn. Jọ sáré bá mi rọ àmàlà pápápá kí n fi nǹkan rónú. Yóò wèwọ́ o. Yóò wèwọ́. Yóò wèwọ́ kẹ́yìn pé ó ti wà lọ́dọ̀ wọn tipẹ́tipẹ́, ti wà ń bẹ̀ látàárọ̀ náà. Kí nǹkan rí nǹkan gbénú ró. Ibi ò ní ṣẹlẹ̀ sí ọ. Ẹni tí nǹkan ṣe ló mọ̀. Ara mámàlà rẹ̀ yóò lò pápápá. Bẹ́ẹ̀ ni fẹ́ para rẹ̀. Arábìnrin kankan ṣẹlẹ̀ sí. Ẹ̀wọ̀n báńkì, ẹ̀wọ̀n bára pògì. Àwọn èèyàn sábà yòókù ẹ̀ gbà pé ògì yẹn wọ́n á ra mọ ògì yẹn díẹ̀. Pé ògì yẹn ò ní jẹ oúnjẹ ìyá pé wọ́n gbà tó ń bẹ̀ títí ó ṣà ó gbógi ẹnu o. Nǹkan bú kò ní ṣẹlẹ̀ sí ọ. Ẹni tó mọ̀, ẹni tó kàn ló mọ̀. Ibi ò ní kàn ọ́. Ṣàmì dáadáa. Ẹ o, ibi ò ní kàn ọ́. Someone's empathy to sympathize is a different thing. I'm sympathizing with you is a different thing. Empathy and sympathize with someone is a different thing. Hallelujah. You have not been there. You are not in the shoe of the person. So you don't know what it is. Ibi ò ní ṣẹlẹ̀ sí ọ. Àní orúkọ Jésù. Gbogbo agbára tí ń gbére ayé mi pamọ́ fún mi. Ó ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. You have give thanks to him. You have worshipped God. Ó ti fi ọpẹ́ rẹ fún, ó ti béèrè gbogbo agbára tí ń gbére pamọ́ tí ò fẹ́ kí ìbéèrè mi ṣẹlẹ̀ lójú mi. Gbogbo agbára tí ń gbére pamọ́ tí ò fẹ́ kí ìyanu ilé kàn mí láyé. Ẹ porúkọ Jésù. Ìwà agbára náà ní tó branda tata mọ́tò kó predo sódà ó tàtú tèkètè. Ẹ porúkọ Jésù dáadáa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Olúwa, náwó agbára ẹ sórí ìdí òrìṣà ayé mi lónìí. Ibi òrìṣà tí ayé ti ń bá ayé mi jà, Olúwa, nawọ́ ìbínú síbẹ̀. Ẹnìkan gbàdúrà. Ibi tí ayé ń lọ tó ti ń gbógun tì ọ́, Olúwa, nawọ́ ìbínú rẹ jáde síbẹ̀. Ibi ìdí òòṣà láyé luprado tẹkẹtìyà èyí tá ti ń gbé ogun, ibi tí every altar of evil, every altar of failure tí ayé tó ń sà á, ibi tá tó ń sà á fún ayé ẹ, tó ń sà á fún ayé ọmọ rẹ, Olúwa, nawọ́ ìbínú jáde. Èmi fẹ́ bọ́ o, èmi fẹ́ bọ́. Ẹ porúkọ Jésù. Èmi fẹ́ bọ́. Ai mọ̀kọ́lìà ṣáìdà wálé púra tètètètè ìkàtórí àdàkàtà ìkèrèbàtà. I want to be free. I want to be free. Ẹ porúkọ Jésù. Ripatokotombredoko ṣìkìtìlẹ̀wọ̀n. Porúkọ Jésù dáadáa. Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. I want to be free. Ibi every altar of evil. Ní orí ibi táyé tuntun ń sà á. Ibi táyé tuntun ń sà lórí ọmọ rẹ. Ibi táyé tuntun ń sà lórí aya rẹ. Ní orúkọ Jésù. Olúwa, nawọ́ ìbínú jáde. Olúwa, nawọ́ ìbínú jáde. Olúwa, nawọ́ ìbínú jáde. Olúwa, nawọ́ ìbínú jáde. Ibi táyé tuntun ń sà á. Ẹ porúkọ Jésù sẹ́. Ibi táyé tuntun ń sà á lórí ayé mi sẹ́. Ibi táyé tuntun ń sà á lórí ayé àwọn ọmọ mi. Ibi táyé tuntun ń sà á lórí iṣẹ́ mi. Olúwa, nawọ́ ìbínú jáde. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, wọn mú mọ́ bẹ́ẹ̀ fún Pọ́ọ̀lù. That's not enough. Gbà tó ń mú tán, tó mú déwájú ọba, wọ́n mú débẹ̀, wọn yẹn kọ́. Gbà tó wọ́n mú tán pé ó ní olóń preach heresy. Olóń sọ pé wọ́n ní ká má follow the law of our father. Òun ló ń sọ pé Jésù Kristi ẹ mú. Gbà tó mú tán, tó mú Paul. Ẹ wọ́n ti tì mọ́lé o. Wọ́n ti okay, ó ti appeal before Caesar. And now he said, "I've appealed before Caesar," because Paul is a Jew, but he was a Gentile. He was Jew born in Roman territory. Paul was a Jew, but born in Roman territory. So it won't be. See, so now by virtue of that, Is a Jew citizen, is a Roman citizen. So he appealed, gbà tó rí pé, ah, ogun ilé o. So I appeal to Caesar. Ó ní wọ́n appeal sí Caesar pé, ah, ẹ bá yẹ pé nǹkan tẹ́ fẹ́ ṣe fún òun nìyẹn o, òun appeal sí Caesar ni. Gbà tó rí pé appeal tó tún mú mọ́lẹ̀ o, wọ́n filẹ̀. Àwọn yẹn wọ́n tún pinnu pé ẹjọ́ o, ẹnìkan kan ò gbúdọ̀ jẹun bí o, ẹnìkan kan ò gbúdọ̀ mú o, gbogbo yẹn fẹ́ra yín sínú àwẹ̀ o. Ìwọ sì ń lo chicken, ìwọ lo gbogbo ẹ̀, ìwọ ń jẹ òun wómúwómú, òun wómú rẹ̀ wómúwómú, òun wómú gbogbo rẹ̀ lọ. Àwọn kan sọ pé ẹjọ́ àwẹ̀, ẹ má jẹun o, ẹ má mu o, bọ́ yìí ẹ make sure kó kú ni o. Wọ́n ti plan pé àwọn máa finish ẹ̀, pé àníṣe ó máa kú ni o. Lẹ́yìn ìgbà tí wọ́n ti ti sínú wàhálà tán o, wọ́n tó pé ikú ló tọ́ sí, pé ẹjọ́ ó máa kú ni. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ogun ẹlòmíì, o ti ń jàjà yẹn ti pẹ́, wọ́n ní o ò ní bọ́. Ṣùgbọ́n lónìí lórúkọ Jésù, Ọlọ́run tó nílẹ̀, wàá bọ́. Agbára tó ní òní rí gbà pé kò lè ṣojú ayé àwọn ni wàá rọmọ gbẹjọ́ láyé. Ẹ gbàgbé ẹ, tọmọ bá jáde inú ẹ̀rọ ni. Gbogbo agbára tó ń bá ayé rẹ lérí pé tó o bá débẹ̀ ẹ̀rọ ló pa, táwọn ò ní gbà. Ogun èpè, ogun ọ̀rọ̀ òdì ètí ń bá ayé ẹ rìnrìn àjò pé ẹ lọ tẹ̀lé, ẹ má jò orí ṣe láyé o, ẹ má jò orí gbà. Kò bá gbàdúrà, kò bá wọlé àdúrà sí dàdúrà kan, ogun tó tún dóde yàn ní àdúrà, ẹ filẹ̀ ẹjọ́ parí àdúrà ẹ̀ka àwọn dóde wóyá mú nǹkan tó tán fún ẹ wá. Ìwọ kẹ̀ níbo ló ti wà? Ẹ ò níbo ló wà? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíà lọ ṣọ́ọ̀ṣì, máa wọlé, ẹjọ́ wọlé lọ, ẹ má wọrí, ẹ mò ń bọ̀ àbá ẹjọ́ parí ẹ. Ṣó ń nawọ́ òkè ní ó ń fò tálítálí ni àwọn ń dòde ńlé. Ẹ ogun tó ní òwò ní lọ. Ó ti fi ọpẹ́ fún Ọlọ́run, ó ti fi ti Ọlọ́run fún ti Ọlọ́run. Ó dẹ̀ kí Ọlọ́run kó fi tiẹ̀ fún ẹ. Ó ti fìyìn fún Ọlọ́run, ó dẹ̀ kí Ọlọ́run náà kó fi tiẹ̀ fún ọ. Àní porúkọ Jésù, ogun má gbà, ogun má gbà ní ìkàtẹ́lì àbò ṣáàtà ìkàtó bradókẹta. Olúwa kọjá lọ síbẹ̀ níbi táyé ti ń yọ mí lẹ́nu, ibi táyé ti ń finá máa yé mi. Mo ní má tara ẹ, o mọ ibi tó o ti wá. Mo máa ń sọ, mo ní Nàìjíríà ló ti wá. You are from Nigeria. If you are from Nigeria, you are from Africa. And Africa, no, even though Jamaica mẹ́yẹn, wọ́n ń wó bí ara wọn mẹ́, wọ́n ń ṣògùn síra wọn, wọ́n ń pè ní wó bíá ni. Hallelujah. Ní Africa, èèyàn dúdú ni wọ́n níbẹ̀ náà, wọ́n gbẹtugbẹtu wà mẹ́ o. Mo lọ bẹ̀ ni wọ́n wó ẹnìkan, wọ́n ṣògùn sí ni, wọ́n wó bí ààrẹ, wọ́n wó bí ààrẹ dànù ni wọ́n ń pè ní wó. Ìbí náà Amẹ́ríkà náà tó wà, wọ́n ń pè ní voodoo. Àwọn tó ní náà wà tán lẹ̀ nǹkan mọ́ra wọn. Ẹ porúkọ Jésù, ó yá, ó máa mú mi bọ́, mo fẹ́ bọ́ lónìí. Gbogbo agbá tó ní òun ní gbà lórí ọmọ mi o, gbogbo agbá tó ní ìyanu mi ò ní ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù, Olúwa tẹrí agbá náà bá. Agbá má gbà tí ò fẹ́ kí n lọ, gbogbo ipá tí ò fẹ́ kí n ní orí ọ̀fẹ́ ìyanu, gbogbo ẹ̀tọ́ ní pé wàá sunkún kẹ́yìn ni, ní orúkọ Jésù, gbogbo agbá tó ń dojú rẹ̀ mi délẹ̀, gbogbo wọn ti ń bàrẹ̀ jẹ́ mọ́ mi lára, gbogbo wọn ti ń jíire gbé mọ́ mi lára, ó yá porúkọ Jésù. Ai ai makali asaida, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà porúkọ Jésù dáadáa mi tó wà yẹn. Gbogbo ohun tí ayé fi parí iṣẹ́ mi, Olúwa bàjẹ́ lónìí. Kí ni mo sọ? Kí ni mo sọ? Gbogbo yín, kí ni mo sọ? Mo ní ohun tí ayé fi parí iṣẹ́ mi, Olúwa bàjẹ́ lónìí. Ẹ gbọ́ nǹkan tí mo sọ àbí? Ẹ̀yin tẹ́ bá gbọ́ ẹni yes, mo gbọ́. Hallelujah. Ìwọ tó o bá gbọ́, let me repeat it for those that don't understand what I'm talking about. Bóyá ó sound létí rẹ bẹ́ẹ̀ ni. Hallelujah. Praise the Lord. Whether it sounds somehow in your ear. Hallelujah. Ohun tí ayé fi parí iṣẹ́ mi, Olúwa bàjẹ́. Ohun tó fi parí ẹ̀, ohun tó fi pèsè iṣẹ́ ẹ̀ pápátá, ohun tó fi ẹnìkan, ẹ̀jẹ̀ ara rẹ̀ ló fi pèsè ẹ̀. Bí mo ti wò, mo rí ẹ̀jẹ̀, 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 ẹ̀jẹ̀ obìnrin, ẹ̀jẹ̀ obìnrin, nǹkan obìnrin, nǹkan obìnrin ni. Ẹ mo ṣe ń gbàdúrà yìí, mo ń wò ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ojú mi rí ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ nǹkan obìnrin.
Ohunkóhun tó fẹ́ parí iṣẹ́ mi, ohun tó fẹ́ parí iṣẹ́ àwọn ọmọ mi, tó ní kọ́ ọmọ yẹn máa ṣe, kó máa ṣe kátàkátà yẹn. Ẹnìkan mo ti ń sọ̀rọ̀ ní o, tó ní kí ọmọ yẹn máa ṣe bákan, ọmọ yẹn ń ṣe bákan ni, ọmọ yẹn ń ṣe bákan. Ẹ mò ń bẹ́ wí ni. Ohun tó fẹ́ parí ẹ̀, ohun tó fẹ́ parí iṣẹ́ yẹn, Olúwa bàjẹ́. Ohun tó fẹ́ parí iṣẹ́ mi pé o kó máa rùn sáwọn èèyàn, ká máa nífẹ̀ẹ́ níbo ọkùnrin ò pè ẹ́ níbo tí fẹ́ pè é ìwọ kẹ̀. Ráì makali ẹ̀ ṣáìdà wàhálì kárí pórí ṣáìdà òórí kárí kárí pórí ayé lè zindi lè kó pẹ́ẹ́lú sí. Ohun tá a fi parí iṣẹ́ yìí, Olúwa bàjẹ́. Wọ́n bá rí ewúrẹ́ mọ́lẹ̀ ni ní orúkọ Jésù. Wọ́n bá àrùn ewúrẹ́ ń ṣẹ́ ni. Ẹnìkan mò ń bá wí o. Wọ́n bá àrùn ewúrẹ́ ń ṣẹ́ kó ní kó wọgbó lọ. Ó yà ó ṣàìdà. Wọ́n bá àrùn ewúrẹ́ ń ṣẹ́ pé kí ewúrẹ́ yìí kó wọ igbó lọ ní orúkọ Jésù. Áńdèlì àdékètè. Wọ́n bá àrùn ewúrẹ́ ń ṣẹ́ pé kí ewúrẹ́ dúdú kó wọgbó lọ. Rúọ́ kò tẹ́lẹ̀ àdàgà. Ohun tá a fi parí iṣẹ́ mi lónìí, ohun tá a fi parí iṣẹ́ àwọn ọmọ mi ní orúkọ Jésù alágbára lónìí, ó yá bàjẹ́. Ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ohun tá a fi parí iṣẹ́ ìrìn àjò ayé mi ní tètè rí àgàdàgàdà máa tó kó ló bá ṣíra ní kètèkètèkètè. Ẹ̀jẹ̀ Jésù sọ́dọ̀fọ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù sọ́dọ̀fọ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù sọ́dọ̀fọ́ lónìí. Ó yá, ó yá, yá bolo wa. Ẹ̀jẹ̀ Jésù sọ́dasán lónìí. Orúkọ Jésù dáadáa. Ogun ayé ò wá bọ́ ṣeré o. Likatoli àgàdàgàdà. Ogun ayé yẹn ò wá báyàn ṣeré. Ó wá fi ayé ẹni ṣe ẹ̀yẹ ni. Ìwọ náà ò gbúdọ̀ gbà fún wa. Ó yá, porúkọ Jésù, gbúà dùà. Jésù Kristi Olúwa, ohun tá a fi parí ti tèmi, ó ní ẹ̀jẹ̀ Jésù lórí igi àgbélébù. Ohun tá a fi parí iṣẹ́ ìgbàlà mi, iṣẹ́ ìràpadà mi, ó ní ẹ̀jẹ̀ Jésù lórí igi àgbélébù. Ohun tí Ọlọ́run fi rù ló fi parí iṣẹ́ tiwa nìyẹn. Gbà tí ẹ̀jẹ̀ yẹn kán sílẹ̀, tí Ọlọ́run wo ẹ̀jẹ̀ yẹn, ha, ẹ ó yọ́nú sí ọmọ èèyàn pé, ah, ok, ẹ̀jẹ̀ yẹn ti bọ́lẹ̀ o, ẹ̀jẹ̀ bọ́lẹ̀. Ẹ ò Jésù gbà tí ó fẹ́ fọ́ ní, "Don't touch me, don't touch me yet. I have not ascended to my fathers and your father." Òun ò tí lọ síwájú bàbá pé agreement àjọsọ pé màá lọ fẹ̀jẹ̀ mílẹ̀ fún wọn. Ẹ o ó ṣe Ọlọ́run ó fi ẹ̀jẹ̀ tiẹ̀ parí iṣẹ́ fún ẹ pé ó ti ká lè ní ààyè. Kò sẹ́ni tó ṣe fáwọn áńgẹ́lì. That's àwọn áńgẹ́lì lọ fi lọ sọ́run àpáàdì. Kò sí àwọn áńgẹ́lì tó rebel against God. That's why they are going to hell. Pé kò sẹ́ni tó lè dúró fún, kò sẹ́ni tó gbà tí Sátánì ṣẹ̀ táwọn áńgẹ́lì tẹ̀lé, kò sẹ́ni tó ní ìgbàlà fún wọn. Kò sí lẹ́nìkan ní ọ̀run nínú àwọn the God's head tó bá pò wọ́n á ṣe fún wọn. There's no one among the God's head with the Father, the Son, and Holy Spirit, but one. That's the three God's head. Mẹ́ta ṣùgbọ́n ẹyọ kan, mẹ́ta ṣùgbọ́n ẹyọ kan. Bó ṣe jẹ́ mẹ́ta yẹn gan, ó ṣàṣe nǹkan tó dáa. Hallelujah. Ọlọ́run kan, mẹ́ta, ẹyọ kan. Ó fi ẹ̀jẹ̀ ṣe ìgbàlà yẹn. Ó fi ẹ̀jẹ̀ rẹ̀, òun ló ta ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀, ló fi mú ìràpadà wá fún àwọn ènìyàn sẹ́. Kò sẹ́ni tó ṣe fún áńgẹ́lì, kò sẹ́ni tó ṣe fún wọn. Òun Bíbélì sọ pé it's how you love man, you are mindful of him. Ẹ báwo ló ṣe like ọmọ èèyàn tó lè ṣe kíní fún wọn, ẹ ò tó lè mú wọn padà sínú agbo ìgbàlà padà wá. Ọlọ́run dá a padà sínú agbo ìgbàlà. Ẹ̀ṣẹ̀ tì wá jáde kó nu agbo ìgbàlà. Ọlọ́run ó fi ẹ̀jẹ̀ rẹ̀ dá ẹja dá wọn padà. Jésù èmi á lọ, máa lọ kú fún wọn, máa lọ fẹ̀jẹ̀ mi fún wọn. Ó fẹ́ràn yẹn so much. He loved a man so much that he never gave up on a man. He loves you so much that he cares about you, that he paid the price for your life, that you should not die, but surrender yourself to him. Ó fi ẹ̀jẹ̀ rẹ̀ ráyé ẹ padà. Ẹ̀jẹ̀ Jésù la fi parí iṣẹ́ ìgbàlà tiẹ̀. Ẹ porúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù la fi parí iṣẹ́ ìgbàlà mi o. Ó yá, jà fún ayé mi lónìí. Ohun tí ayé fi parí ti tèmi, ohun tí ọ̀tá fi parí ti tiẹ̀, pé kó má rọ̀ mọ́ bí. Ohun tí ọ̀tá fi parí tiẹ̀, pé kó má rọ̀ kọ̀. Ohun tá fi parí tiẹ̀, pé kí ìlú yẹn má gbà ọ́. Àǹdàlẹ̀ àbàsídà, ó ti wà ń bẹ̀. Àgbà tó ní kó má fàyè gbà ọ́ ní prodokata, mò ń sọ̀rọ̀ ní àgbà tó ní kí ìlú yẹn má gbọ̀ ọ́ ní tèkéde àbàkàbà, pé bó ṣe ń lọ, ìrìn àjò yẹn ò ní gbà ọ́. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Ó yá, gbà náà. Ẹ̀jẹ̀ Jésù tá a fi parí iṣẹ́ ìgbàlà mi, ó yá, dìde kó jà fún mi ní orúkọ Jésù.
Bá gbogbo tí ayé fi parí iṣẹ́ mi rẹ́ o. Rí pàtóní àgàbà pàtó ẹ. Óyá, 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 óyá. Musiliu, gbàdúrà sẹ́ yakura kàtàkàtàkàtà. Óyá, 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 óyá. Limbrodoko pure sẹkẹtẹ. Porúkọ Jésù, ó dá mi parí iṣẹ́ mi, ẹ̀jẹ̀ Jésù, ó yá bàjẹ́ lónìí. Porúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yá bàjẹ́ lónìí. Porúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ó yá bàjẹ́ lónìí. Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run fi nǹkan ràn mí, ó ti pẹ́. Mo rí arákùnrin yẹn, mo rí nǹkan ṣẹlẹ̀ sí. Ìgbà yẹn kò tí ì sí fóònù báyìí, so mo wá sáré kọ lẹ́tà, ah ah ah, pé ẹni báyìí báyìí o, gbàdúrà, gbàdúrà o, pé gbàdúrà, gbàdúrà dáadáa o, gbàdúrà. Kò tí ì sí pé fóònù ẹ pè yàn pé ẹ̀ló, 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 jáde, jáde o, ẹ̀ló, jáde o, jáde o. Ó bọ́, ó bọ́ mbẹ̀. Ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀, ẹ mo pàdé ẹni just of recent. Ó ti méjì ti gbàgbé èèyàn tó ń sọ pé, ṣé mo rántí? Mo ní mo rántí. Èèyàn méjì ni o, èèyàn méjì ni o. Ok, ìkan nìyẹn o, ìyẹn bọ́, ṣùgbọ́n ẹnì kejì kò bọ́. Hallelujah. Ẹnìkan bọ́. Èèyàn méjì mo kọ lẹ́tà sí, èèyàn méjì mo rí kíní. Ìkan bọ́, ó jáde, làwọn kan wọlé tì wọ́n. Tí n bá sọ ohun tó ṣẹlẹ̀, gbogbo yín lè mọ ohun tó ṣẹlẹ̀ yìí. Tí n bá kọ mention pé nǹkan báyìí, ẹni tó ṣẹlẹ̀ rí, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ẹni yẹn wà ń bẹ̀. Tí n bá sọ ìṣẹ̀lẹ̀ tó gba pépà ní o. Hallelujah. Ẹni yìí ò bá forí kó kinní yìí. Ìṣẹ̀lẹ̀ tó yẹ pé kò ṣe pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tẹ́ pé nígbà yẹn ó ṣẹlẹ̀ sí ẹni tó wà very popular person ni, ṣùgbọ́n ẹni tí mi rí tó wà ń bẹ̀, òun wà nílé ẹ̀ ni. Ọkọ̀rọ̀ jáde, ó jáde, ní kíní yẹn fòrú ẹ o. Ṣùgbọ́n ẹnì kejì, nǹkan báyìí mo rí o, nǹkan báyìí ni o, kò gbéyè, kò gbéyè, kò gbéyè, kò gbéyè. Kíní yẹn ó bá lọ bẹ́ẹ̀, ó bá lọ bẹ́ẹ̀. Ẹnì kejì bá lọ bẹ́ẹ̀ o. Mo wá gbàdúrà fún ọ, ìwà ni pásítọ̀, ìwà nìtàn ẹ, mo wá ń sọ fún ọ lónìí lórúkọ Jésù, ìwọ náà nkàtìrì àbàkàsà wàyílà kàntó bó sàtà bòró sèkètè, ohun tí ọ̀tá ṣe sí ọ lórúkọ Jésù kò ní bọ́ ọ nílé. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Agbẹ́ndá ò ní gbé ọ dá, àránsí òkùnkùn ò ní ràn ọ́ ní orúkọ Jésù, kò ní bá ọ, àṣetì ò ní bọ̀, àbúbọ̀ ò ní bọ̀. Bó ta fi parí iṣẹ́ rẹ lónìí, a ti finish iṣẹ́ ẹ̀, iṣẹ́ ẹ̀ ti parí, ẹ filẹ̀, ó kó wọlé tọ̀ lọ. Ẹ pé iṣẹ́ ẹ ti parí, ẹ ò pé iṣẹ́ rẹ ti parí, ó kó wọlé tọ̀ lọ ni. Ẹ filẹ̀, yóò wọlé tọ̀ lọ báyìí. Àwọn ti parí iṣẹ́ yẹn ní orúkọ Jésù, kí iṣẹ́ yẹn kó padà. Kí iṣẹ́ yẹn kó padà ní orúkọ Jésù, kí iṣẹ́ yẹn kó padà. Ohun tí ayé bá parí nítorí ayé rẹ lónìí, mòólì àdàkàsà, ohun tí ayé bá parí nítorí ọmọ rẹ lónìí ní orúkọ Jésù, kí iṣẹ́ yẹn kó padà. Ẹ̀jẹ̀ Jésù kó ṣàn nítorí tiẹ̀. Ó ṣàmì dáadáa. Ẹ̀jẹ̀ Jésù kó ṣàn nítorí ayé rẹ. Mo ní ṣàmì dáadáa. Ẹ̀jẹ̀ Jésù kó ṣàn lórí ilé rẹ. Ó yá, ṣàmì dáadáa. Mòdọ́dì àgà, gbogbo agbára tó ní kó wà bọ́dún yìí lọ ni ní kò branda pé kò fò kò nìṣó pé ní ọdún ìlànà ó gbẹ̀mí ẹ̀ ní orúkọ Jésù, irú ète bẹ́yẹn, irú àbá bẹ́yẹn, kó yí dànù lé wọn lórí ẹ̀. Ṣàmì dáadáa. Ó yẹ yá ń bolo wà lúríà ṣáìdà wàlí pọ́ọ̀lìà. Agbá tó fẹ́ gbọmọ lọ́wọ́ ẹ̀ lùtẹ̀kẹ̀ ní boko pèrúsẹ́, agbá tó fẹ́ gbọ́kọ lọ́wọ́ ẹ̀, agbá tó fẹ́ gbà wọ́n náà sọ̀dànù ní orúkọ Jésù, kí ọdún yìí tó parí, Olúwa gbà náà ní orúkọ Jésù kó ṣègbè. Ó yá, bọ́ lọ́wọ́ ogun, ó yá, bọ́ lọ́wọ́ ìjàyà. Ó ti fi ti Ọlọ́run fún Ọlọ́run, ó dá kí Ọlọ́run kó fi tiẹ̀ fún ọ. Ó ti fi ti Ọlọ́run fún Ọlọ́run, ó dá kí Ọlọ́run kó fi tiẹ̀ fún ọ. Ó ti fi ti Ọlọ́run fún Ọlọ́run. Ó ti fi ti Ọlọ́run fún Ọlọ́run, ó dá kí Ọlọ́run kó fi tiẹ̀ fún ọ. Ààbò dájú lórí ayé rẹ. Látọ́lì àdá ààbò.
Ààbò dájú lórí ọmọ rẹ. Ààbò dájú lórí iṣẹ́ rẹ. Ò ní ṣìrìn, ò sì ní ṣílẹ̀tẹ̀. Orúkọ Jésù dára. Èmi ò ní ṣìrìn, èmi ò sì ní ṣílẹ̀tẹ̀. Èmi ò ní ṣìrìn, èmi ò sì ní ṣílẹ̀tẹ̀. Ogun padà sórí ológun, èpè padà sórí elépè. Àndàlì àbọ̀ sàtà. Ó bọ́ tọmọtọmọ, ó bọ́ tayataya, ó bọ́ tẹbítẹbí, ó bọ́ tọ̀rẹ́tọ̀rẹ́. Ní orúkọ Jésù, ìyanu rẹ dé. Ọwọ́ Ọlọ́run kàn ọ́ lónìí. Bí Olúwa ti ń bẹ, I don't understand. Oh, I'm sorry, I'm sorry. I pray. Let me just pray for you because you don't understand. I pray that the hand of the Lord Jehovah God touch you. I pray that the power of God touch you. You can understand that one, right? Okay. Okay. Lord Jesus Christ, that person say that I don't understand. Father, give that person the great things that will manifest in the life of that person in the name of Jesus. I pray for that person saying that don't understand. Let things that you understand happen to you. Hallelujah. Say that amen very well. Let things that you understand happen in your life right now. I pray for that person. Touch your head. That person, touch your head. Father, I pray for your miracle right now in the name of Jesus. May Jehovah God settle that person quickly. May Jehovah God settle you quickly. If you don't understand one thing, but you understand this one, a miracle. A miracle in the name of Jesus. Let it happen to you. Hallelujah. Let it happen in your life. Receive it in Jesus' name. Let Jesus appear to you. Hallelujah. Hallelujah. Praise the Lord. Let's lift our voice and say, Father, this is what I need in my life. Say, Lord, this is what I need in my life. I want you to open your heart and talk to God. Bí lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tí mo ń fẹ́ nú ayé mi rèé. Mo fẹ́ kí ohun ọpẹ́ ìṣẹ̀lẹ̀. Mo fẹ́ kí ohun ọpẹ́ ṣẹlẹ̀. Mo fẹ́ kí ohun ọpẹ́ ṣẹlẹ̀. Mo máa ṣe oore ọ̀fẹ́ ní ìsinyìí. Mo fẹ́ kí ohun ọpẹ́ ṣẹlẹ̀. Mo fẹ́ kí ohun ọpẹ́ ṣẹlẹ̀. Mo fẹ́ kí ohun ọpẹ́ ṣẹlẹ̀. Bèè lọ́wọ́ Ọlọ́run ohun ọpẹ́ rẹ̀. Yóò ṣẹlẹ̀. Wà múnú mi dùn. Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn sẹ́. Wá polongo ara rẹ̀ nínú ọdún yìí o. Bàbá wa ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́ Jésù wá ṣe fún mi. Múnú mi dùn. Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn. Wá polongo ara rẹ̀ nínú ọdún yìí o. Má ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́ Jésù wá ṣe fún mi. Ẹnìkan ibi táyé ń dúró dì sí pé kò yọ̀ ṣubú, o ò ní yọ̀. Ohun tí ayé dà sílẹ̀ fún ọ pé kò fi ṣubú, o ò ní ṣubú. Ẹnìkan, mo gbàdúrà fún ọ. Ohun tí ayé dà sílẹ̀ fún ẹ pé wàá rìn kọjá ńbẹ̀, wàá sì ṣubú, o ò ní ṣubú. O ò ní ṣubú. Ojú àti ọ̀tá ẹ, o ò ní ṣubú. Ohun tí ayé dà sílẹ̀ fún ẹ that should slip you down, o ò ní ṣubú. Àánú kó dájú fún ọ. Bẹ́ẹ̀ ṣe ń lọ lórúkọ Jésù, ọwọ́ ìyanu kó kàn yín. Ìyanu kó ṣẹlẹ̀. Olúwa sọ pé ẹni tó bá kó ẹnìkan kó ọgbọ́n, ó ní kó béèrè lọ́wọ́ Ọlọ́run. Tí n fẹ́fẹ́ ìwọ tó fẹ́ lọ ṣe exam yẹn, ẹ̀mọ́ kó bẹ wọnú kíláàsì yẹn lọ. Ẹ̀mọ́ kó bẹ wọnú kíláàsì yẹn lọ kó rí tiẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run tí àwọn èèyàn béèrè nínú àdúrà yìí, Olúwa ṣe bẹ́ẹ̀. Daniel béèrè, ó bá ṣẹ́gun adínilọ́wọ́. Daniel, Ọlọ́run ó bá Daniel ṣẹ́ ogun adínilọ́wọ́. Ogun adínilọ́wọ́ nínú ayé àwọn èèyàn yìí, Olúwa ṣẹ́ pátápátá. Daniel ó béèrè níwájú Olúwa.
Ó sì bá ṣẹ́ ogun adínilọ́wọ́. Gbogbo ogun adínilọ́wọ́ tí ò fẹ́ kó rí ìyanu tó dúpẹ́ fún, lórúkọ Jésù, Olúwa ṣẹ lónìí. Ó yẹ lọ́nà ìyanu Ọlọ́run. Ẹ lọ́nà agbára Ọlọ́run. Yóò sì rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. Just put in mind that the prayer continue tomorrow by 6 a.m. I say prayer is you don't stop to pray. As long you are alive, you don't stop to pray. You continue to pray for the rest of your life. Even though you 100 years old, you are 100 years old. Tó o bá mí, o gbọ́dọ̀ dákẹ́ àdúrà o. As long there's a life in you, lọ́run wọn ń gbàdúrà mọ́. Ọ̀run, in heaven we don't pray no more. Why you don't pray? Because ẹni tó fẹ́ gbàdúrà síwájú ẹ ló wà. So you don't need to pray anymore. Because the Lord being with his people. So there's no prayer in heaven. But as long the Lord is there and you are here, you need to connect with him. Hallelujah. As long the Lord is there and you are here, you need to connect all the time with him until you get to a place is in front of you. Because the Lord is there. So there's no need for prayer anymore. Hallelujah. Kò ní ìdádúrà mọ́. Ẹni tó fẹ́ gbàdúrà sí iwájú ẹ ló dó sí. So psh, hallelujah. So the prayer continue by God's grace. You are healed in Jesus' name. You are healed. You are healed. You are healed in Jesus' name. You are healed. The person is healed. I pray for your healing. You are healed. So let us put in mind. And also, I told us by next month we are going on our fasting. Our fasting. I announced it in the church yesterday. So, but I'll carry everyone along for those the members that are there. I know the pastor, your pastor there. So I carry everyone along. So by God's grace, in December, I think second week, we are going on the fasting, and we start. I'm trying to put it on the maybe I will announce you so you can, so those that, because you can only drink, I allow you to drink. Don't worry, drink. Ah, ṣáwẹ̀ tún nìyẹn mo ti fẹ́ oh yá rọra gbàwẹ̀. Ṣe rí ohun tó ṣe ni pé kò sí ìwọ ló máa wọra ìgbàgbọ́ ní kò ní àgbàgbọ́ ní kò ní o kó kó lọ́dọ̀ wòlíì kan lónìí. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, màmá, Olúwa ní kẹ́ gbàwẹ̀ 7 days. Kó tún bọ́ sọ́dọ̀ míì. Orúkọ Jésù, orúkọ Jésù. Màmá, funfun ní kẹ́ gbà. Kó bọ́ sí kẹta. Màmá, ó gbàwẹ̀, ara ló ń fàbọ̀ sí o. Ara ní ń fàbọ̀ sí. Fọgbọ́n sí i. Kò fi àjà rẹ níwájú àwẹ̀ lọ́lọ́run fi ń ṣàánú èèyàn. Hallelujah. Bẹ́ẹ̀ ni, because ìdí mo sọ bẹ́ẹ̀ ni pé gbà míì pásítọ̀ àwẹ̀ ti mọ́ lára already, so ájú àwẹ̀ fún wọn náà ni. Praise the Lord. Ájú àwẹ̀ fún wọn ni torí àwọn tí ń gbàwẹ̀ already, so àwẹ̀ dá. I'm not saying that I'm not, we are fasting. No, I know that we are fasting. I fast. I believe that, but mo wá realize pé ọgbọ́n wà nù kíní yìí o. Ọgbọ́n ó wà nú ẹ o. Ọgbọ́n àyínìke láti bá Ọlọ́run, ọgbọ́n láti bá Ọlọ́run rìn ó tún wà o. Ara ó wà nú ara. Ẹni ẹ̀mí ni ọ́. Ṣùgbọ́n ara ẹ máa béèrè. Hallelujah. Ara ẹlòmíì ti parí àwẹ̀, ó gbé kóòkì lé, ó gbé sọ́hun ni o. Arákùnrin kan gbàwẹ̀ nígbà kan, wọ́n ṣe operation fún kẹ́yìn ni. Kí wọ́n láǹfààní àwẹ̀ gbà tó tẹ́ pé juice tó mu, acid yẹ ó ti banú ẹ̀jẹ̀. Ṣé ọgbọ́n nìyẹn àbí? Ẹ fọgbọ́n Ọlọ́run sí o. Ẹ bá mi ní kó mọ àwẹ̀ dá o. Pẹ̀ fọgbọ́n sí, fọgbọ́n sí, fọgbọ́n sí. Nítorí pé o bá gba méje tó jẹ nǹkan kan lọ́gbà tó ló gba méje lọ́dọ̀ wọn fi ṣàánú fún ẹ. Kí ni ń jẹ bẹ́ẹ̀? Èmi ó ṣàánú fún ẹni tó ń ṣàánú fún ni. Ẹ lọ́gbọ́n sí o, lọ́gbọ́n sí o. Kankan kan o kàn ń jò jẹun jẹun ẹ ẹlòmíì ọ̀sà ẹ ti jẹnu ẹlòmíì tán. You don't know, you don't have faith in God. Yeah, I have faith in God. I believe that too. Hallelujah. I fast, even though I will not, I don't have to tell you the way I fast, but I believe in fast. I believe you don't know the way I fast, you don't know. So, but mo èmi believe pé ọgbọ́n gbogbo ẹ̀ náà ni ó lábọ̀ lára o. Fọgbọ́n sí, fọgbọ́n sí. Hallelujah. Èèyàn fọgbọ́n sí faith, èèyàn fọgbọ́n sí ohun tó bá béèrè tó bá jẹ́ tara ẹ̀. Hallelujah. The Lord will help us in Jesus' name. Because I've seen a lot, I've heard a lot. Hallelujah.
I myself, I know. In my own body, I know. Hallelujah. The Lord Jehovah God will help you in Jesus' name. God bless you. So by God's we want to announce the fast. Allow us to, if you want to drink, you can drink. I'm not saying you drink all the time. Drink is allowed. But if you don't want to drink, it's okay. I do, it's okay. But I allow you to drink, drink just to keep yourself. You are going to work. And tó ń ṣiṣẹ́ lóyìnbó, wà dúró 8 hours. Ẹ tó wà lóyìnbó kò ṣe bí Nàìjíríà pé ẹ lọ ẹ bá gbé kíní yẹn, 8 hours ló máa dúró. Wà dúró, wà dúró, wà dúró sórí ìdúró ni wà á nà dúró. Tí wọ́n tó ń nà dúró, tó ń tọ́ga arún ẹ, tó ń rún ẹ káàkiri. Bí ta ti ń gbàdúrà ìjọ kan, lẹ́nìkan rí bọ́ gbà wò. Ẹni ẹ rí bọ́ tẹ́ pó tẹ́ kí ní í ṣẹlẹ̀? Ká tó mọ̀ pé ọ̀tọ̀ nìkan máa fi túra. Hallelujah. Fọgbọ́n sí. The Lord will help us in Jesus' name. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, kó Olúwa kó ya omi ẹ̀ sí mọ́. Agbá Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Ìṣẹ́gun kó wọ ọbẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Wọ́n tó bá dé lè gbà á. It's okay. Don't force yourself. Do your best. Ọlọ́run gbàdúrà ẹ̀. Hallelujah. But we start on the third day, we break. Ọjọ́ àwẹ̀ méjì ni, and that's the but ká tó tó parí, ká kóṣù kọ́dún tó parí náà, á tún sáré mú nǹkan sí. A máa mú díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ yẹn ni. A máa mú díẹ̀díẹ̀, a máa mú yẹn kọ́dún kóṣù tó kí December tó parí, á tún sáré mú kan. Hallelujah. So but ẹ ká máa mú bẹ́ẹ̀ yẹn, ká fọgbọ́n sí. The Lord Jehovah God will bless us in Jesus' name. God bless you. And if you want to be a blessing, you can be a blessing. Go on our website, do Zelle, do Cash App to support what God. And also those in other states, I've released you, you can go everywhere. Those that want us to come to your state, ẹ jẹ́ ká tètè máa mọ̀ ká máa ọdún tó ń bọ̀, ká tètè plan ẹ̀. Don't worry, don't think about the money. Mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ owó ló ń rò. Ah, owó, owó, má ro owó, má worry, má worry nípa owó yẹn, má worry nípa owó. Kò jẹ́ ká plan, let's plan, leave the rest for God. Ọlọ́run lolùpèsè, má worry, ah, owó rè, wọ́n fẹ́ kó mi sí ìnáwó ni o, kò sẹ́ni tó ń kó ẹ sí ìnáwó. Let's do it and let's do it quickly. For those in Canada, please get in touch with me. There's a sister there in Canada that she has, let us do this quickly. For those in other country, let us make a plan as we're going to this year. And by God's grace, there will be a camp meeting prayer that people will come together and pray, whether in this America, because the Lord Jehovah God will help us. And those in Nigeria too, please get ready also by God's grace. We're going to do it together. The Lord will give us that grace. God bless you. Àdúrà rẹ gbà o. Hallelujah, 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 hallelujah. God bless you. See you in the morning. God bless you.
Oore Jésù ṣe ni máa dúpẹ́ ó bàbá.
Ṣé ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá.
Ìfẹ́ rẹ lórí mi kò máa lóǹkà. Àánú rẹ lórí mi kò yànrín òkun lọ. Èyí mú kọ́kàn mi yọ̀ sẹ́lẹ̀dá